Ìròyìn títí ọwọ́ mi yìí o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ ó ń pa tikẹ́rẹ́tikẹ̀rẹ́ ọmọ orílẹ̀-èdè yìí. Ìfojúsùn rẹ̀ òun sì ni bí ètò ìdìbò ọdún 2027 bí ó ṣe dúró déédéé tó sì wọlé sọ bí elékùrọ́. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú SDP ló nàka ọ̀rọ̀ sí ààrẹ Tinubu. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ìwé ìròyìn Punch kú náà ló ti ròyìn èyí jáde. Ẹ̀yin tẹ́ ti ṣèdánwò JAMB, ẹ mà kú oríire o. Ẹ wo òní gangan, òní ọjọ́ Ẹtì yìí gangan, òní ọjọ́ 9 oṣù karùn-ún ọdún 2025, òun náà ni èsì ìdánwò JAMB yín eléyìí tẹ́ ti ṣe tí ẹ mọ̀ rí wò lójú òpó ayélujára yín. Òní gangan ni àjọ JAMB ló fohùn léde. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ìròyìn ọ̀hún síta.
Ilé làákọ́ tònà ká tó to ìta o. Àgbà tí òrílé rẹ̀ tó kò lè rí ìlú tó. Peter Obi, kọ́kọ́ yanjú aáwọ̀ àti ìjàgùdù àti dúkùú tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú yín kó tó ní àfojúsọ́nà wípé ìwọ òde ààrẹ orílẹ̀-èdè yìí. Ta ló sọ̀rọ̀ yìí o? Akpabio ló fohùn léde o. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà, níbi tí igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin aṣojúṣòfin tó mà ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ìdí rèé tí ń fi gbárùkù ti ààrẹ Tinubu bí ó bá lọ lẹ́ẹ̀kan sí i. Ìdí rèé, kí làwọn ìdí àtìtúmọ̀ náà? Abẹnugan igbákejì ilé ìgbìmọ̀ aṣòfin ló sọ̀rọ̀ yìí léde. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti mú ìròyìn ọ̀hún síta.
Àní o má máa fìdí sí i mọ́.
Kí ni wàá wọn lo ọkọ mi?
Ah, fíìkì, o ti tẹ̀lé ọ̀rọ̀ ọmọ oríta yìí o.
Ìbejì, ìbejì ya bẹ́ẹ̀ni.
O ti tẹ̀lé ọmọ.
Ọmọ fẹ́ yọ mí nífun ni, yóò ní abẹ́rẹ́ lọkọ yín àtẹ̀yẹ olúwàyọ̀fẹ́, yóò ní òbí ònìkan bọ̀dá yín.
Kí ló dé tó fi rí bẹ́ẹ̀ ná?
Ńgbà ọjọ́ pààrin ọkùnrin mo wà.
Ah, ìwọ ẹlẹ́kan láàrin.
Láàrin àwọn ọ̀ṣọ́rọ̀ àbúrò.
Tọ́.
Bó wà ní ṣe mọ sọ́jàre ọmọ ọkọ mi bí ṣe mọ sọ ọkọ mi torí ìyá òun ti ní kí n mọ lọ Ìgbòho, ẹ ó wá ṣeé ṣe ní tí rí arágbó.
ọmọ pé Èmi ara èmi èsì arágbó, ọmọ Ìgbòho.
Iná mo wá ń sọ pé ọmọ Ìgbòho tí mo sì ti rí báyìí ní sì kọ́kọ́ mọ̀ pé lọ́kọ mi ná títí títí fi mọ̀ pé ń bàbá ọkọ ṣe pé ẹ̀gbọ́n ọkọ ẹni àbábúrò ọkọ ẹni, ọkọ ẹni náà.
Ọ̀dà, mo gbà ọ́ láyé, ó ti gbọ́, mo gbà ọ́ láyé. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Bill Gates, olówó àgbọ̀n ọ̀gbẹ orílẹ̀-èdè àgbáyé òun, ó máa fohùn léde. Ó ní púpọ̀ nínú dúkìá tí òun ti fi ọjọ́ ayé òun kó jọ, òun ó pín gbogbo ẹ̀ fún àwọn aláìní. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde ò. Kí lórí lọ́bẹ̀ tó fi sọ̀rọ̀ yìí? Ẹ ó gbọ́.
Ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí ó jẹ́ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin mẹ́ta tí wọ́n ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Katsina tí wọ́n sì yá lọ inú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá gbàdúrà fún póòpù tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn o. Ó ní kí ìgbà rẹ̀ kó tu gbogbo àgbáyé lára. Ìwé ìròyìn Punch.
Àsìkò yìí á sọ yín o.
Ìgbà yìí á sàn wá o, àsìkò yìí á dùn o. Sóhùn mi dùn lórin? Ohùn mi dùn lórin.
Ẹ náà bá ta bọ́tọ̀ ọ́ tà díẹ̀.
Bọ́tọ̀ bò ó, níbi táyé dé yìí, bọ́tọ̀ wá.
Ṣé àwọn kan mọ̀ sí wà tó ń lo bọ́tọ̀ ọ̀hún?
Tí wọ́n fi ń ṣe.
Wọ́n fi ń palẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, àbí wọ́n fi ń pa ọ̀nà.
Síbẹ̀síbẹ̀ ìgbà wọn yóò mọ ọrùn ní tíì èyí ò tiẹ̀ ní fíì pé bóyá bọ́tọ̀ kan ní ọ̀nà ìṣàánú lọ́pẹ́lọpẹ́ ọ̀dà.
Àbí bí ó sì sọ́dà ọpẹ́ lọ, ọ̀dà sì tún jìnnà, ọpẹ́lọpẹ́ sìmẹ́ǹtì tá a fi ń rẹ́lé. Ọ̀dà àti bọ́tọ̀ ò lọ, sìmẹ́ǹtì àti bọ́tọ̀ ni.
Nǹkan ń bẹ ọ̀gọ́ lọ sí àánú.
Tọ́.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà Níbi tí ilé ẹ̀kọ́ gbogbo nìṣe kan ní ìpínlẹ̀ Kaduna tí wọ́n ti lọ júwe lọ́jọ́kọ̀jẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó tó 63 lórí ẹ̀sùn wípé wọ́n ṣe màgòmágó lásìkò ìdánwò, tí wọ́n sì dá àwọn míì dúró nílé ẹ̀kọ́ gbogbo nìṣe ọ̀hún tó wà ní ìpínlẹ̀ Kaduna. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún léde.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Bínú bá ń bí òbí tó ju ọmọ sínú àgìyàn èrùn, bí inú òbí bá rọ̀ tán, inú èrùn kò mà ní rọ̀. Èmi eléyìí mi ò ní jáwọ́ o lórí ẹ̀sùn ìfi ọwọ́ kanni lọ́nà àìtọ́ àti fẹ́ ṣe kinní yẹn fún ẹni tí Natasha Akpoti Uduaghan tó fi kan Akpabio. Akpabio ní òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ní tòun ni òun ò ní jáwọ́. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún jáde.
Ìròyìn inú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí gómìnà ìpínlẹ̀ Kwara tó ti bẹ̀rẹ̀ sí pín nǹkan àgbẹ̀, àwọn nǹkan àgbẹ̀ fún gbogbo àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ náà, bóyá àwọn nǹkan léyìí irinṣẹ́ tẹ nílò fún nǹkan àgbẹ̀ yín rèé, ó sì ti bẹ̀rẹ̀ sí fún wọn ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn yìí tó fẹjú kẹ́kẹ́kẹ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gbá arákùnrin kan sí gbàgà lórí wípé wọ́n fi jẹ oyè lọ́nà àìtọ́. Ìwé ìròyìn Punch lójú síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí àwọn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin mà ti ń rọ ìjọba àpapọ̀. Wọ́n ní ẹ kọ́ sí kọ́pọ̀ yanturu àwọn ilé àwọn ibi ìlanilọ́yẹ̀ fún àwọn àjọ NYSC. Wọ́n ní ẹ wò ó, ẹ kọ́ dáadáa àwọn àgùnbánirọ̀ wọn, ẹ kọ́ sí ìgbàlódé fún wọn níbi tí wọ́n ti máa ṣe ìlanilọ́yẹ̀ wọn, ẹ kọ́ àwọn ìgbàlódé fún wọn, ẹ kọ́ sí kọ́pọ̀ lọ́pọ̀ yanturu. Àwọn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ló rọ ìjọba àpapọ̀. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Iná ọmọ rárá ó mà tún ṣọṣẹ́ ní ìlú Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye ló sì bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn o. Ìwé ìròyìn Punch lójú síta.
Nínú ìwé ìròyìn Vanguard náà lélẹ́yìí wà, níbi tí Sowore tó mà ti bú tó ti kú tó ti mú ẹnu sí ẹni tí ṣe Peter Obi lórí ọ̀rọ̀ kan o, eléyìí tí Peter Obi ń sọ tako ìṣèjọba ààrẹ Jonathan lánàá, ààrẹ àná tẹ́lẹ̀ rí yún Jonathan, wípé ó ti sọ̀rọ̀ kan o. Sowore ló ti mú Peter Obi sẹ́nu pé, "What are you saying? Kí ló ń sọ?" lórí ìwọ́de ìfẹ̀hónú eléyìí tí wọ́n ló wáyé tako Jonathan nígbà wọn. Nínú ìwé ìròyìn Vanguard náà mo ti fa ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọwọ́ mi yìí wà tí ó kọ́kọ́ sọ̀rọ̀ àkọ́kọ́ fún gbogbo orílẹ̀-èdè àgbáyé. Kí àlàáfíà kó wà pẹ̀lú yín. Pope tuntun Leo XIV ó bá gbogbo àgbáyé sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí ó di Pope. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà, níbi tí Kollington ti sọ̀rọ̀. Ó ní Sàláwà Àbẹ̀ní ìyàwó mi ní títí ayérayé o, ìnífẹ̀ẹ́ lòmí ìṣèyàwó. The Nation ló kọ ìròyìn ọ̀hún, Kollington ló sì sọ̀rọ̀ yìí léde.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọwọ́ mi yìí ni mo ti rí o. Lẹ́yìn ìgbà tí ajínigbé gba mílíọ̀nù 14 náírà owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí, wọ́n tún gba ìrẹsì, àpò ìrẹsì adìrẹ 12 tí wọ́n dígbẹ pẹ̀lú ohun mímu ẹlẹ́rìndòdò 24 àti káàdì ìpè tó tó 10,000 ni wọ́n bá ní gbogbo nǹkan yìí kò tó àwọn, àwọn ó gba ẹgbẹ̀rún lọ́nà 70, ₦70 million ni wọ́n tún béèrè fún báyìí. Ìpínlẹ̀ Kwara ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ìwé ìròyìn Punch lójú síta.
Lọ́mọ mọ́ ṣọ́ wa.
Àmín o.
Ẹ̀yin ọmọdé ẹ̀ mọ́ ń lọ láti iléèwé tẹ́ ẹ̀ ní dágbére tọ̀ kọ́nà kò ṣọ́ yín o.
Ó léwu o. Ó léwu o.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé àwọn agbébọn lọ́mọ̀pá awakọ̀ dírẹ́bà kan, tí ó sì jẹ́ wípé wọ́n jí àwọn èrò inú ọkọ̀ gbé ní ìpínlẹ̀ Imo. Kọ́lọ́hún kó ṣàánú wa. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Kọ́lọ́run gbà wá kó sì máa ṣọ́ wa o, ká má ṣe bá ẹni tí yóò ṣekú pa wá, ká má ṣe bá wọn dòwò pọ̀. Ìyàwó ilé ogún ọkọ rẹ̀ lọ́bẹ ní igbá àyà. Lẹ́yìn ọjọ́ kẹsàn-án tí wọ́n ṣe ìgbéyàwó ní ọkọ ọ̀hún ló bá kú fínfín.
Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ọlọ́run kó ṣàṣàánú wa.
Àmín o.
Kó ṣàánú wa.
Àmín o.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà, níbi tí gbajúgbajà òṣèré orí ìtàgé tí ó mọ̀ ṣeré ní èdè Gẹ̀ẹ́sì kan tó ti sọ̀rọ̀, Tito Harrison, tí ó ti sọ̀rọ̀. Ó ní, ẹ wò ó, gbogbo nǹkan ni mo mà pàdánù, ṣùgbọ́n ìyàwó mi dúró tì mí tipátipá, ó dúró tì mí o bí mo ṣe pàdánù gbogbo nǹkan tán. Tito Harrison ló sọ̀rọ̀ yìí léde nínú ìwé ìròyìn Vanguard náà. Mo ti fa ìròyìn ọ̀hún síta.
Eléyìí náà là ṣe ń kí yín, àti kókó yìí àti àwọn kókó míì ni a máa tú ní ìpele ìpele bí aṣọ ìyẹ̀lẹ̀. Á nà kínní ọ̀hún níbẹ̀, á sì jẹ́ kẹ́ ẹ mọ̀ ibi tí orílẹ̀-èdè Nàìjíríà tó dé dúró àti ìlú wa tó fi mọ́ orílẹ̀-èdè àgbáyé. Gbogbo ẹ̀ ní a ṣe papọ̀, yóò nítumọ̀ gan sàn án. À ń kí yín láàárọ̀ yìí o wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjísóde lónìí. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ Friday. Àbá ìṣù ìmọ̀ ọ̀tá lórí ayé wa yóò di ẹtì ni o. Ṣùgbọ́n gbogbo àdúrà tí àwa bá ṣe sí etí ọba dániwáyé, òun ni Ọlọ́run aláwùrábí ni yóò lù ní òǹtẹ̀ tí yóò sì wọlé àṣẹ lọ láṣẹ Èdùmàrè. Àbá àwọn ẹni ibi àti ìmọ̀ wọn lórí ayé wa kò ní í jọ o. Àbá tí àwa bá dá, òun ni yóò ṣe ìtẹ́wọ́gbà, nítorí wípé ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ ẹni nìkan kì í dọjú alẹ́. Ìyẹn ni wípé ọjọ́ Ẹtì báyìí, Ẹtì yóò máa bá gbogbo nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú ìfàsẹ́yìn wa ni, ṣùgbọ́n èyí tó bá ti ní í ṣe pẹ̀lú ìlọsíwájú wa yóò máa júnà, yóò sì máa júṣe. Ẹ kú ojúmọ́ nínú ilé yìí, ẹ káàárọ̀ o, bẹ́ẹ̀ ṣe ń gẹ fìlà wọlé. Ẹ kú ojúmọ́ níbi gbogbo ibi tẹ́ ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. À ń kí yín wípé ẹ kú àfọmọnìyàn ṣe láṣà Èdùmàrè. Ojú tẹ́ fi wò wá lójú òpó ayélujára kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tí ẹ fi gbọ́ wa nínú ilé, etí ọ̀hún kò mà nídìí. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n níbẹ̀ lẹ́ẹ̀ tí ń gbọ́ wa. Ìlú òkè o ni wọ́n ń pè bí o. Ire kàbìtì, ire ńlá, ire bọ̀m̀bọ̀ yóò tù wá lọ́wọ́ bá a ṣe ń jáde lọ láàárọ̀ yìí. Abẹ́rẹ́kiri Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé, ẹ̀mọ̀ káàárọ̀, ẹ̀kọ́ ojúmọ́, ẹ̀kọ́ ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tẹ́ ẹ ti ń gbọ́ ìkànnì SIP 89.1 FM. Ànífẹ̀ẹ́ kúlẹ̀ ní sí wa. Àwọn tíṣà ń sìn bọ́n ṣe wà lásẹ̀mílì, ẹlòmíì ó tún gbé sétí náà ní ẹ̀ṣẹ̀wọ̀n. Àwọn ará oko gan ti gbé kọ́gi.
Ṣé wọ́n ti wà lásẹ̀mblì báyìí?
Wọ́n ti, àwọn tí bá ń gáìdì àwọn ọmọ náà tí wọ́n bá ti ń ṣe gbágángbágán, gbogbo wọn, àwọn tí ń supervise àwọn ọmọ tí ń juko náà, gbogbo wọn gbé sétí, wọn ti gà á sétí wọn pé à ṣé ròyìn àárọ̀ yìí àjọgbọ́n ni. Ẹ ṣé o, ìfẹ́kúlẹ̀ ní sí wa. Àwọn àgbẹ̀ náà lóko báyìí, òǹkálukú wọn ti ń gbé kọ́gi. Àwọn tó sì ń lọ náà lójú ọ̀nà ẹ̀rẹ́ lómi MP rẹ̀ yóò fi kọ́ bí machine ni. Kí ni alàwa ń gbé fún yín? Àkúrà bátìrì fún yín, ṣùgbọ́n ìfẹ́ náà lẹni sí wa lágbára Ọlọ́run. Ìfẹ́ eléyìí tẹ níhun èṣù ò ní panú ẹ̀ bí òkú ti ń jẹ́ ti Ọlọ́run. Wọ́n sì ti sọ fún wa lójú òpó Facebook, wọ́n ní Jumat ni, kò ń ṣe jimá. Ọlọ́run kò ṣàánú fún wa.
Èèyàn jimá.
Wọ́n ní Jumat ni ẹ̀ akọ ọdún Jumat wa ò ní. Bẹ́ẹ̀ bá ti ráwọn tó rí sí kò ń kárí gbogbo ètò wa ń yẹ̀wò yìí, ẹ ti rí wọn, àwọn gan ni wọ́n ṣàpèjúwe Jumat. Ọlọ́run kò ṣàánú. Àfi bẹ́ẹ̀ àwa tá àwa ló wà ń káráyà ṣe káwọ́ ṣóhun ni. Olúwo bá wa ṣàánú. Ẹ wo ìtura Olúwa ọmọ adéǹdì náà ló kọ tèmi. Ikọ̀ ò ní ṣe ẹ̀mí yín, kò sì ní ṣẹ̀mí gbogbo ẹ̀dá.
Àmín yàrá o. Ṣé àwọn aráalé àbí lójú Facebook àbí àwọn onífìlà ni wọ́n sọ pé jùmátì ni àbí jimá àbí jùmá?
Facebook wọ́n ti sọ.
Facebook ni àbí?
Jumat.
Tó ọ̀dà. Ká má dẹ̀ra dúró àbí bò ni ká máa wọnú kinní ọ̀hún lóní kẹ̀ríkẹ̀rí kẹ̀kẹ́. Ẹ kú kalẹ̀ níbi gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ òní. Tó káwọnú ìròyìn ọ̀hún Ká tu ní ìpele ìpele bí aṣọ ọ̀yẹ̀lẹ̀. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn yìí o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ebi ọ̀pàgbà fọ́mẹ́kẹ́, ó ń pa tìkẹ̀rẹ̀tìkẹ̀rẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí, ó sì ń sá sókè sá sódò láti dìbò wọlé fún ọdún 2027. Eléyìí kọ́ ni àkọ́kọ́ ẹnu èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ò gbà o, ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú SDP, òun ni ó fohùn ìlédè o. Olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú SDP lọ́dún 2023, Ọmọọba Adéwọlé Adébáyọ̀, òun ni ó fohùn ìlédè tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó ń nàka sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ní ààrẹ Tinubu, ebi ń pa tìkẹ́rẹ́tìkẹ̀rẹ́, bẹ́ẹ̀ ni ebi ọ̀pàgbà fọ́mẹ́kẹ́ ó mú orílẹ̀-èdè Nàìjíríà dàrú o. Tẹ́ ẹ bá rí àgbàlagbà tó fi ọwọ́ gbé àgbọ̀ndọ̀ lọ́wọ́, ebi ló ń pa á. Bí ọmọ kékeré bá bú sẹ́kún lásìkò yìí, ebi ni. Ó ní Tinubu ó sì ń lọ sókè, ó ń lọ sílẹ̀ láti dìbò wọlé lọ́dún 2027 tí à ń wò lókèrè rere. Ó ní púpọ̀ àwọn ènìyàn tí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ ni wọ́n ń ya kúrò nínú ẹgbẹ́ òṣèlú wọn, tí wọ́n sì ń lọ sínú ẹgbẹ́ òṣèlú tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wà. Ó ní púpọ̀ wọn yìí ni wọ́n jọ jẹ́ ọ̀rẹ́, ẹ má gbà wọ́n gbọ́, kì í ṣe wípé wọ́n jẹ́ alátakò, ṣùgbọ́n ọ̀rẹ́ ni wọ́n, wọ́n sì ń ṣe eléyìí pẹ̀lú ète òṣèlú ni. Ó ní ṣùgbọ́n o, ebi kì í wọnú kí ọ̀rọ̀ mi ò wọ̀ ọ́. Ohun tó yẹ kó jẹ ọ́ lógún, ààrẹ Tinubu ló ń bá sọ̀rọ̀ yìí, ó ní ohun tó yẹ kó jẹ ọ́ lógún ni bí ẹ ṣe wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ tí ó ń pa tìkẹ́rẹ́tìkẹ̀rẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń lọ sínú ẹgbẹ́ òṣèlú APC yìí ni wọ́n jọ jẹ́ ọ̀rẹ́, kódà gan-an wọ́n ti wà tipẹ́tipẹ́, wọ́n ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tí wọ́n ti jọ ní nǹkan kan ṣe pọ̀ bí wọ́n ti ṣe jọ wà. Ó ní ìdí ni wípé o, bí àwọn ènìyàn yìí bí wọ́n ṣe ń lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ń lẹ àwọn àlẹ̀mọ́gìrì, àwọn àrìmọ́lẹ̀ àti àwọn bíbọ̀dù lóríṣiríṣi tí wọ́n ń ṣe. Fún ìdí èyí, ebi ń pàlú. Ọmọọba Adéwọlé Adébáyọ̀ tó jẹ́ olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú SDP lọ́dún 2023, ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ yìí ní ìlú Àbújá, ó sì bẹ̀rẹ̀ sí ní na ìka àléébù sí ààrẹ Tinubu. Ó ní ààrẹ Tinubu kò wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ibi, ṣùgbọ́n àfojúsùn ààrẹ òun ni bí ó ṣe dìbò wọlé lọ́dún 2027. Ó ní eléyìí kò bójúmu tó fún olórí ìlú, ṣe bí ẹni tá a bá ń darí, ó yẹ kí a lè pèsè nǹkan tó rọrùn fún wọn ni. Ó ní fún ìdí èyí, ààrẹ Tinubu, tún èrò ara rẹ̀ pa, kò tí ì kan ọdún 2027 o. Ọdún tá a wà yìí àti bí ebi ṣe ń pàlú ló yẹ kó o mójútó. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹlẹ́mu kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn àjọ JAMB ti ń sọ wípé òní gangan, òní gangan lẹ́yìn tẹ́ ti ṣe ìdánwò rí èsì ìdánwò JAMB yín. Àwọn àjọ JAMB ló ti fọ̀rọ̀ síta tó sì ti sọ̀rọ̀ wípé òní ọjọ́ 9 oṣù karùn-ún ọdún 2025 ní àwọn àjọ eléyìí tó ń rí sí ètò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga fásitì ti fohùn léde wípé ẹ̀yin akẹ́kọ̀ọ́, wọ́n ní wọ́n ní òní gangan lẹ́bẹ̀rẹ̀ sí máa rí àwọn èsì ìdánwò yín. Tẹ́ ẹ bá rántí, tẹ́ gbàgbé kéńgbé wà láwọn ilé ẹ̀kọ́ girama, bí ó dàbí kán ní ẹ wò ó, òní gangan lálẹ́ èsì ìdánwò yín. Kódà ẹlòmíì yóò fẹ́ lè mọ̀ ṣe àwọn ìgbọ̀nsẹ̀ sí ara rẹ̀. Àwọn àjọ JAMB ni wọ́n ti sọ̀rọ̀ yìí léde wípé ṣẹ́rí ìbẹ̀rẹ̀ láti àárọ̀ yìí lọ báyìí, ẹ̀yin akẹ́kọ̀ọ́ eléyìí tẹ́ ti ṣe ìdánwò fún ti ọdún 2025 lẹ́bẹ̀rẹ̀ sí rí èsì ìdánwò yín. Ọ̀rọ̀ náà ni wọ́n sọ ní olú iléeṣẹ́ àwọn àjọ JAMB eléyìí tó wà nílùú Àbújá wípé ní ìbẹ̀rẹ̀ láti aago 8 àárọ̀ yìí lẹ́ẹ̀tì bẹ̀rẹ̀ sí rí èsì ìdánwò yín. Nígbà tí àwọn àjọ JAMB sọ̀rọ̀, wọ́n ní ṣe rí gbogbo àpapọ̀ àròpọ̀ eléyìí tí wọ́n fi ìdánwò náà dá, òun ni ó tó 400 marks. Wọ́n ní ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó jẹ́ pé ní ọdún yìí, ẹ mú ètò nípa Gẹ̀ẹ́sì kan, ẹ wá mú àwọn nǹkan mẹ́ta sí àwọn nǹkan tí ẹ mọ̀ pé fẹ́ ṣe nílé ẹ̀kọ́, ẹ mú àwọn bíi àwọn iṣẹ́ bíi mẹ́ta sí, yóò fi jẹ́ mẹ́rin. Wọ́n ní torí pé ètò nípa ìmọ̀ Gẹ̀ẹ́sì ó ṣe kókó. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sẹ́ni tí ṣe mínísítà fún ètò ẹ̀kọ́, Dókítà Túnjí Aláùsá, ó ní ẹ wò ó, ní ọdún yìí bí àwọn ọmọ ṣe fìdí rẹmi, bí àwọn ọmọ ṣe fìdí rẹmi tó pọ̀ tó yìí ń ní pé ìjọba ń ṣiṣẹ́ láti dẹ́kun àwọn à ń jíniwò, à ń jíwèé wò lásìkò ìdánwò. Wọ́n ní sẹ́rí bí àwọn ọmọ ṣe fìdí rẹmi tó yìí ní ọdún 2025 yìí, òun ló jẹ́ ọ̀kan gbòógì lára ìdánwò eléyìí tí àwọn akẹ́kọ̀ọ́ ti fìdí rẹmi jù ní ọdún yìí. Wọ́n ní ẹ wò, ìyẹn ni wípé ó ti ń so èso rere o, pé bí a ṣe ń dá àwọn èèyàn lẹ́kun àti máa ṣe ìwà jíniwò, ìwà jí ìwé wò, ìwà ìṣe màgòmágó lásìkò ìdánwò. Wọ́n ní ìyẹn ni wípé ó ti ń rọlẹ̀ o, ó sì ti ń so ipa rere eléyìí tí a fẹ́ kó so, pàápàá jùlọ lágbọn àwọn tó ń ṣe ètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga fásitì JAMB. Wọ́n ti sọ̀rọ̀ òní gangan lẹ́ẹ̀ma lọ wò ó, ìwọ tó ti gbójú ẹja olódò ràbàtà, ojú ẹja ló mọ̀ ọ́ jẹ, síléètì ló mọ̀ ọ́ kà, òní gangan ló mọ̀ bóyá ó gbà á gúdù àbọ̀ ọ̀gbà gúdù, bóyá ó sì jàmàlà ràbàdẹ̀ bọ́ bá délé àbò òní jẹ́, òní gan ló mọ̀ o. Àwọn àjọ JAMB ti sọ̀rọ̀ fún ẹ̀yin tẹ́ kópa nínú ìdánwò JAMB fún ti ọdún 2025 pé bẹ̀rẹ̀ láti aago 8 àárọ̀ yìí ni èsì ìdánwò yìí yóò wà ní ojú òpó yìí, kẹ́ lọ wò ó níbẹ̀. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fẹ́ fa ìròyìn títí ọwọ́ mi yìí o. Ẹni tí ò bá lè tolé kò lè tòlú, kọ́kọ́ tó ilé rẹ̀. Ẹni tí ò bá lè darí àwọn ènìyàn kékeré kò lè darí ogunlọ́gọ̀ àwọn ènìyàn. Peter Obi, àní o mójútó inú ẹgbẹ́ òṣèlú èyí tí o wà hùn pẹ̀lú ìjàgùdù àti dúkù àti fàákájà tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú náà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn jáde o. Ta ló sọ̀rọ̀ yìí? Akpabio ó fi ohùn léde o. Ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, Sẹ́nitọ́ Godswill Akpabio, òun ni ó ti fohùn léde o, tó sì dá ọ̀rọ̀ padà, èsì ọ̀rọ̀ padà fún Peter Obi. Ṣe bí ìsọ̀rọ̀ ní ìgbèsìn ìsúnkù tí ní ìgbésẹ̀ gẹ́gẹ́ ìhà kẹlẹ̀bẹ̀ ní sọ́run náà rè. Peter Obi ló ti kọ́kọ́ ṣáájú sọ̀rọ̀ tó ìsọ wípé ipa àti ìlàkàkà àwọn akọni orílẹ̀-èdè yìí ó ti já sásán. Kí ni Peter Obi sọ̀rọ̀ yìí sí? Inú bí Godswill Akpabio, ó sì bẹ̀rẹ̀ sí ní fi ohùn òkè sọ̀rọ̀. Ó ṣàlàyé fún Peter Obi pé ìwọ Peter Obi, ò tí ì rí ẹgbẹ́ òṣèlú Labour rẹ, ò tí ì rí darí, ò sì tí ì rí yí, ò tí ì rí àwọn aáwọ̀ tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú náà, ò tí ì rí yanjú o. Ó wà ní àfojúsọ́nà láti darí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní irọ́ ni, kọ́kọ́ darí inú ẹgbẹ́ òṣèlú rẹ ná, kọ́kọ́ yanjú àwọn ìjà àti aáwọ̀ tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú rẹ ná, kó tó máa ní ìran kan tàbí àfojúsùn wípé ìwọ yóò darí orílẹ̀-èdè Nàìjíríà. Akpabio ó sọ àwọn ọ̀rọ̀ yìí lánàá ní Ọjọ́bọ̀ níbi ètò kan tí wọ́n ṣe fún ẹnìkan tó jẹ́ kọmíṣánná tẹ́lẹ̀ rí fún ètò ìròyìn ní gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ yìí o, tó sì bẹ̀rẹ̀ sí ní tọ́lẹ̀lá tó ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí Peter Obi wípé Peter Obi kò mà mọ nǹkan tí ń wí ni. Ṣé ìwọ tó tí ì rí ẹgbẹ́ òṣèlú rẹ darí ló fẹ́ darí orílẹ̀-èdè Nàìjíríà? Ó ní irọ́ funfun báláú, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ní ọ̀rọ̀ rẹ, àṣà tí ò ní kán. Peter Obi ló ní gbogbo ipa àti ìlàkàkà àwọn akọni wa tí wọ́n ti lọ àti àwọn tó wà láyé, ó ní ipa wọn ó ti já sásán nítorí wípé orílẹ̀-èdè Nàìjíríà kò dúró déédéé. Tí òun bá sì bọ́ sí orí ipò ààrẹ, òun yóò ṣe gudugudu méje, òun yàyà mẹ́fà. Ọba di mélòó? Fẹ́ẹ̀kì.
Ó bá di yàyà náà.
Gudugudu méje àti yàyà mẹ́fà, ó jẹ́ mélòó papọ̀?
Èmi ò Mi mọ̀.
Ó jẹ́ 13. Èyí ni ọ̀rọ̀ tí Peter Obi sọ o. Ìwé ìròyìn Vanguard ni ó fà jáde, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìwé ìròyìn The Nation náà ló kúkú kọ ìròyìn eléyìí o, níbi tí igbákejì abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin Benjamin Kalu tó mà ti sọ̀rọ̀ pé ìdí rèé o, ìdí rèé o tí màá fi gbárùkù ti ààrẹ Tinubu tí ó bá ṣe ẹ̀ẹ̀kan sí i. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin Benjamin Kalu ló mọ̀ ti sọ̀rọ̀ pé látàrí àwọn ìbò tó kéré jù eléyìí tí ààrẹ ní láti apá South East lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó mà tún ṣe takuntakun fún àwọn agbègbè náà. Kalu eléyìí tó sọ̀rọ̀ nígbà tó ń tẹ́wọ́ gba àwọn ẹgbẹ́ kan tó pera wọn ní City Boy Movement lábẹ́ ẹni tí í ṣe Abia State Coordinator àti ti South East Zonal Leader Mary Nkoku ní iléeṣẹ́ rẹ̀ Ni ó sọ wípé ààrẹ ló tiẹ̀ ti ń sa gbogbo ipá rẹ̀ fún àwọn apá yìí láti rí i dájú wípé gbogbo nǹkan tí wọ́n nílò ń bẹ̀ ni ààrẹ ń ṣe. Ó ní tẹ́ bá rí àwọn ìlérí bí 60 ọdún sẹ́yìn eléyìí tí wọ́n ti ṣe fún wọn ní àwọn apá abẹ, ó ní lẹ́nu ìgbà tá ààrẹ mọ̀ débẹ̀ yìí, ààrẹ mọ̀ ti ṣe ìbálàjà, ààrẹ mọ̀ ti tún nǹkan ṣe, ààrẹ mọ̀ ti tún kọ́ ní apá abẹ. Ó ní ààrẹ sì tún tẹ̀ wájú o láti máa ṣe àwọn iṣẹ́ ńlá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bó tiẹ̀ ti lè jẹ́ wípé ìbò péréte òun ni ààrẹ mà rí ń bẹ̀ ní ọdún 2023, ó ní kò mà wọlé yìí o, níṣẹ́ làárẹ̀ sì ń bá tiẹ̀ lọ́pẹ́ wò ó máa jó lọ, mò ń ṣiṣẹ́ tèmi ni o. Ó ní kódà gẹ́gẹ́ bí ààrẹ ṣe ṣe ìdásílẹ̀ àwọn ẹgbẹ́ kan tó ń pè ní South East Development Commission, SEDC, ó ní ìyẹn fi hàn wípé ààrẹ ò ṣẹlẹ́yàmẹ̀yà ní àwọn agbọ̀n kankan, tó sì fi kún wípé ṣé rí àwọn àjọ eléyìí tí ààrẹ dálẹ̀ yìí, òun ló ti jẹ́ wípé láti bí 60 ọdún sẹ́yìn òun ni wọ́n ti ń wá pẹ́pọ́ tẹ̀ dá láti fi òpin sí àwọn ìjà eléyìí tó ń ṣẹlẹ̀, eléyìí tí ó lè dí àwọn ọgbẹ́ tí wọ́n ti ní ní àwọn apá abẹ́hùn. Ó ní ṣùgbọ́n kò ṣeé ṣe. Ṣùgbọ́n ní abẹ́ ìṣèjọba ààrẹ Tinubu lábẹ́ ìrètí ọ̀tun, ó ní gbogbo ẹ̀ ló mà ti ṣe gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ tí ààrẹ sì ti ṣiṣẹ́. Ó ní ẹ wò ó, kò sí ohunkóhun tó lè mì mí, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Àní ìbò ọdún 2027 yìí, ààrẹ màá tẹ̀ ẹ́ sójú ẹ̀ fún ààrẹ lẹ́ẹ̀kan sí i, màá tẹ̀ ẹ́ síbẹ̀ sí o, màá sì ṣe kí ni, màá sì gbárùkù tí ààrẹ Tinubu bí ó bá lọ lẹ́ẹ̀kan sí i. Ẹni tí í ṣe abẹnugan, igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, òun ló sọ̀rọ̀ ìlédè yìí ó, Benjamin Kalu. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Ìgbà tá a bá padà dé, a máa sún sápá àwájú ẹ̀ kú kalẹ̀.
Èyí ni ìkéde pàtàkì fún ìdíje ọba ìlà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀ tí a ṣe ní ìjọ Ọ̀rúnmìlà Ifálónilẹ̀ Ìgànná ní gbàgede ààfin Sàbígànná ti Ìgànná, tí yóò wáyé ní agogo 10 òwúrọ̀, 10 a.m., ní ọjọ́ 11 oṣù karùn-ún ọdún yìí, 11/05/2025. Olùgbàlejò ọjọ́ náà, the royal host, Ọba Saliu Azeez Oyemonla, the Sàbígànná of Ìgànná Kingdom. The chief host, Honorable Muritala Abiodun Oyewumi, the chairman of Iwajowa Local Government. The royal father, Ọba Jimoh Titiloye Olajide, the Olu of Igbora Land. Phone number 070 406 19739 tàbí 081 156 16154. Olùkéde, Ìjọ Ọ̀rúnmìlà Ifálónilẹ̀ Ìgànná.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa ìtàn síbẹ̀, ó sì ń sún sápá iwájú. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Bill Gates, olówó àgbọ̀n ọ̀gbẹ, ó ti ń gbé ìgbésẹ̀ báyìí láti fi gbogbo ọrọ̀ rẹ̀ láti fi tọrẹ fún gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún ní orílẹ̀-èdè àgbáyé. Olówó àgbọ̀n ọ̀gbẹ tó tún jẹ́ ẹlẹ́yinjú àánú Bill Gates ni ó ti fi ohùn léde o. Ó sì ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún sí ìgboro ayé wípé òun ti ń gbé ìgbésẹ̀, òun sì ti ṣe tán báyìí láti fi púpọ̀ nínú dúkìá òun àti owó àti gbogbo nǹkan tí òun ní kí òun ó fi tọrẹ fún gbogbo àwọn ènìyàn. Gẹ́gẹ́ bó ṣe wí, nínú ìdá 100 tí ó jẹ́ titi ọrọ̀ àti owó tó ní, ó ní òun ó fi ìdá 99, ìyẹn 99%, òun yóò fi tọrẹ fún gbogbo ènìyàn. Ó ní òun yóò sì yọ ìdá kan kalẹ̀ fún òun kí òun ó máa fi jẹun títí ọlọ́jọ́ yóò fi dé. Ó lọ ṣàlàyé, ó ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ó ní ní òtítọ́ ni pé òun ní owó. Ó ní oríṣiríṣi ni nǹkan tí àwọn ènìyàn yóò sọ lẹ́yìn òun nígbà tóun bá papòdà. Ó ní ṣùgbọ́n o, òun ní ojúṣe pàtàkì láti ṣe. Ó ní òun ní àwọn ènìyàn láti ràn lọ́wọ́, òun ní àwọn ìṣòro tí àwọn ènìyàn ní láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìṣòro náà. Ó ní fún ìdí èyí, ohun tó bá wí ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ wí. Ó ní ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ ni wípé òun kú pẹ̀lú oríṣiríṣi ọ̀rọ̀ ni òun fi kú. Ó ní òun ò tí ì kú o, ṣùgbọ́n òun ṣe ìgbésẹ̀ yìí. Ó ní òun yóò fún gbogbo àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó ní ọrọ̀ àti owó òun, nítorí wípé kò sóhun tá a mú wáyé Kò sóhun tá a mú padà sí ọ̀run alákejì. Ó ní gbogbo ẹ̀dá tó bá ti rí ilé ayé, òun ni yóò padà rí, ni yóò padà padà sí ọ̀run alákejì. Ṣe bí àtàríwọ̀ ọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú mọ́, gbogbo ojú tó bá rí ilé ayé ni yóò padà rí ọ̀run alákejì. Ó ní fún ìdí èyí, ó ní mo gbọ́dọ̀ ní ipa rere lára àwọn ará ìlú àti gbogbo àwọn ènìyàn tí wọ́n rọ̀gbà yí òun ká. Ó ní olówó àgbọ̀n ọ̀gbẹ lòun, tí òun sì kúrò ní olówó, òun tún ti di ọlọ́rọ̀ pẹ̀lú, torí pé ọlọ́rọ̀ òun ni bàbá olówó. Ó ní oríṣiríṣi iléeṣẹ́ ni òun ní. Ó ní òun sì ní oríṣiríṣi àwọn àṣeyọrí tó jẹ́ wípé ó pọ̀ rẹpẹtẹ. Ó ní eléyìí kò tó bí ayé àwọn ènìyàn tí òun bá fi ọwọ́ kàn. Ó ní owó tí òun yóò fún àwọn ènìyàn òun ni ó tó 200 bílíọ̀nù dọ́là, ₦200 billion. Ó ní òun yóò fún àwọn ènìyàn láti fà wọ́n dìde, láti sọ wọ́n di ènìyàn pàtàkì láwùjọ. Ẹ fẹ́ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde ní òwúrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà, níbi tí Sowore tó mà ti ń sọ̀rọ̀ sí Peter Obi látàrí ọ̀rọ̀ kan eléyìí tó sọ tako ètò ìfẹ̀hónúhàn eléyìí tó wáyé ní ayé Jonathan. Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn yun Ọmọyẹlé Sowore ló mà ti sọ̀rọ̀ sí ẹni tí ó ti fìgbà kan jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ní ọdún 2023, ìyún Peter Obi, fún bí ó ṣe ń béèrè àwọn ìbéèrè eléyìí tí ò lórí tí ò lẹ́sẹ̀ látàrí àwọn ọ̀rọ̀ kan eléyìí tí àwọn èèyàn jáde fún ní ọdún 2020 2012 tako ẹni tí ṣe John Goodluck Jonathan lábẹ́ ìṣèjọba rẹ̀ lórí owó sọ́sídì eléyìí tí ó fẹ́ yọ. Ní ìdáhùn pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí àwọn èèyàn ń sọ lọ́tùn lọ́sì, Òbí ni ó ti sọ wípé kí ló dé tí àwọn èèyàn tún jáde nígbà ayé Jonathan tí wọ́n sì ṣe ìwọ́de ní àsìkò ìṣèjọba rẹ̀, ṣùgbọ́n lásìkò ààrẹ Bọ́lá Tinubu tí nǹkan wọ́n yìí, oúnjẹ wọn, epo wọn, ó ní kí ló dé táwọn èèyàn ò jáde tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn? Ó ní ní ọdún 2012 sí ọdún 2013, àwọn èèyàn ni wọ́n máa jáde lórí bí epo ṣe gbówó lórí, pé ẹ wò ó, kódà owó tí a fi ń pààrọ̀ owó ilẹ̀ òkèèrè gan ti gọbọi, oúnjẹ gan ó ti di kọ́lé-kọ́lé àti mọ́wọ́ lọ ẹnu gan ó le, káwá tó sọ̀rọ̀ nípa àwọn owó mọ́tò. Ó ní ẹ wò ó, àwọn èèyàn sọ̀rọ̀ ní abẹ́ ìṣèjọba Jonathan gbà wọn o. Ó ní kí ló wá dé tó fi jẹ́ pé ní ayé ààrẹ wa Tinubu yìí, àwọn èèyàn wá ṣe ìwọ̀n ṣèfẹ̀hónúhàn wípé bí nǹkan ṣe wọ́n, bí nǹkan ṣe rí ìta, wọn ò sọ̀rọ̀? Eléyìí ló fà Sowore ní kí ló ń sọ, Òbí? Wò ó, ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ tí ò yẹ kó mọ jáde nígboro ayé lẹ́nu rẹ ni o. Ṣó mọ̀ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ yìí kò yẹ kó mọ sọ. Ọ̀rọ̀ tí ò ṣe ni pé à irú ọ̀rọ̀ tó ń sọ yìí, ẹ wò ṣe àpárọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú ẹ ó ṣe ọlọ́rọ̀ òṣèlú àbájọ ń sọ̀rọ̀ síra wa, ọ̀rọ̀ òun máa ń lọ tíkọ́tíkọ́, ṣùgbọ́n èmi ò ní kà á tán ẹ̀ torí mo mọ̀ pé ti ga tí ṣe báwọn yẹn fẹ́ gbọ́. Lẹ́yìn bá fẹ́ gbẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Àwọn ga tí ìwọ ganu.
Èmi ń ganu, ṣùgbọ́n ní kà á tán fún wọn, kán lọ bẹ̀, kán lọ mú fún ara wọn.
Garis power two.
Ẹ gànúùsì.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá darapọ̀ mọ́ ọ̀kan ọ̀jọ̀kan àwọn olórí ní àgbáyé láti kí Pope tuntun Leo XIV, wọ́n kí i kú oríire o. Ṣebí níbi tí aláyọ̀ bá ń yọ̀, ó yẹ ká bá wọn yọ̀ ni, a ò ní rí ogun ìbànújẹ́. Ìdí rèé tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ṣe ránṣẹ́ ìbánikíni kú oríire wípé o Leo XIV tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn gẹ́gẹ́ bí olórí àti ẹni mímọ́ jùlọ nínú ìjọ Àgùdà ní orílẹ̀-èdè Róòmù, wípé o bàbá náà ó kú oríire. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ránṣẹ́ ìkíni kú oríire yìí nínú àtẹ̀jáde kan èyí tí Báyọ̀ Ọ̀nẹ́nugà tó fi léde, tó sì pe àkórí rẹ̀ ní ààrẹ Tinubu ó kí Pope tuntun kú oríire pẹ̀lú bí wọ́n ṣe dìbò yàn án gẹ́gẹ́ bí adarí àti ẹni mímọ́ jùlọ nínú ìjọ Àgùdà ní orílẹ̀-èdè Róòmù. Ààrẹ Tinubu ni ó darapọ̀ mọ́ gbogbo àwọn olórí ní àgbáyé bí wọ́n ṣe ń fi àtẹ̀jíṣẹ́ àti ìwé wípé a kí yín kú oríire o, Ọlọ́run yóò wà pẹ̀lú yín, kí ọwọ́ Ọlọ́run kó gbé yín ró, kẹ́ ẹ sì má wálẹ̀. Ó ní nínú ọ̀rọ̀ ààrẹ, ààrẹ tún kí gbogbo àwọn ìjọ Àgùdà tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà kú oríire wípé o Bí kinní ọ̀hún bó ṣe lọ ní ìrọwọ́ rẹsẹ̀, inú àwọn dùn sí i, àti wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn bá Pope tuntun yìí dúpẹ́ o, Leo XIV, àwọn bá a dúpẹ́, kí Ọlọ́run kó máa kọ́ mọ́ ṣe, kó sì tì í lẹ́yìn ní gbogbo ìgbà. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà o, níbi tí Kollington tó ti sọ wípé Sàláwà Àbẹ̀ní níyàwó mi lọ́jọ́kọjọ́, nígbà gbogbo, títí ayérayé o. Òǹkọrin fújì ní Àyìnlá Kollington ló mọ̀ ti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ kan eléyìí tí àwọn èèyàn ń gbà bí à ń gbàgbọ́ ọtí nígboro. Ó ní lórí àwọn tí wọ́n ní àwọn máa ní ìfẹ́ sí ẹni tí í ṣe olórí Sàláwà Àbẹ̀ní, tí ó sì gbà kan jẹ́ ìyàwó rẹ̀ tẹ́lẹ̀. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú Tẹ́jú Babyface, Kollington ló sọ wípé látàrí ìpínyà wọn ṣẹ́rí Àbẹ̀ní yìí, òun ni ó mà jẹ́ wípé ó ti wà nínú ètò ìgbéyàwó pẹ̀lú ẹlòmíì o. Ó ní pẹ̀lú ọkùnrin míì, ṣùgbọ́n olójú tèmi, ìyàwó mi sì ni, tó sì ṣe àtẹnumọ́ wípé bó tẹ̀ sílẹ̀ jẹ́ wípé àlàfo díẹ̀ wà láàrin àwọn, ṣùgbọ́n mà lọ́mọ mẹ́ta fún òun. Ó ní kẹ́tì mọ̀ wípé bí Ọlọ́run ọba ṣe fẹ́ kó rí nù o, ẹni tó ti ní ọmọ mẹ́ta fún mi, ó ní ṣe ń wá sọ wípé àlè mi ni, kò ń ṣe ìyàwó mi, ìyàwó mi ni o títí ayérayé. Gẹ́gẹ́ bó ṣe fohùn ọ̀hún léde, ó ní lóòótọ́ ó jẹ́ gbajúgbajà, ṣe sì mọ̀ wípé àwọn gbajúgbajà ọkùnrin wọn a máa lé àwọn gbajúgbajà obìnrin. Ó ní bẹ́ẹ̀ sì ni àwọn gbajúgbajà obìnrin wọn a máa lé àwọn gbajúgbajà ọkùnrin. Ó ní ẹ jẹ́ n sọ fún yín, ṣùgbọ́n tóbìnrin òun ni ó ní gbèdéke. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní látàrí bó ṣe jẹ́ wípé àwọn máa ti túká díẹ̀, ẹ wò, àwọn máa tún connect. Ó ní ẹ wá jẹ́ n sọ fún yín pé kò sí nǹkan tí a lè fẹ́ ṣe, ìyàwó mi á máa wá, á dá sí i. Ṣẹ́rí ọ̀dọ́ ẹni tó wà yìí, ó kàn án, wọ́n kàn jọ ń gẹra wọn ni, kò sí nǹkan kan ń bẹ̀. Òun lọ̀rọ̀ tí Àyìnlá Kollington sọ o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn The Nation, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn ọwọ́ mi yìí o. Ìdí àti ìtumọ̀ rèé tí èmi tí mi ò fi ní jáwọ́ o nínú ẹ̀sùn fífi ọwọ́ kanni lọ́nà àìtọ́ tí Natasha tó fi kan Akpabio. Ṣebí tí inú bá ń bí òbí tó gbé ọmọ sínú àgìyàn ìrùn, tí inú òbí bá rọ̀, ó ṣeé ṣe kínú àgìyàn ìrùn kó má rọ̀ o. Ìdí ni ọ̀rọ̀ yìí pé Sẹ́nitọ́ Akpabio ó ti fárígá o, ó sì fi àáké kọ́rí wípé mi ò ní jáwọ́, ó dìgbà tí wọ́n bá túṣu désàlẹ̀ kòkò nípa ẹ̀sùn tí Natasha tó fi kan òun wípé òun fẹ́ ṣe kinní yẹn fún òun àti wípé òun fi ọwọ́ kan òun lọ́nà àìtọ́. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ rẹ o. Lánàá Ọjọ́bọ̀ ní ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà Godswill Akpabio ló ti fi ohùn léde wípé òun ò ní jáwọ́, bẹ́ẹ̀ ni òun ò ní sinmi, ó dìgbà tí àwọn ìgbìmọ̀ olùwádìí tí wọ́n bá parí iṣẹ́ ìwádìí wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, sẹ́nitọ̀ tó ń sojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, Natasha Akpoti Uduaghan, òun ni ó fi ẹ̀sùn kan Akpabio nínú oṣù kẹta ọdún 2023 tó ré kọjá, nínú oṣù kẹta ọdún 2025 tí a wà yìí, wípé o Sẹ́nitọ̀ Akpabio ó ti ń fi ojú kò tọ́ àti ẹ̀dọ̀kí ojú, ó ti fi ń wo òun láti bí ọdún 2023, tó sì ti ń na ọwọ́ kìnìún, ó ti yé yín, ó ti ń nà sí òun o, wípé òun sì ń kọ̀, ṣùgbọ́n ó ṣàfẹ́ ṣe kìnìyàn fóun lọ́nà àìtọ́. Fún ìdí èyí, ó ti ta ṣàgẹ̀rẹ̀ àti wípé ó ti jayò pa o. Ọ̀rọ̀ yìí ló bá de tọ́rọ́fọ́ kálílé ìgbà tí àwọn ọmọ ìgbìmọ̀ àti àwọn àgbáríjọpọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n fi fẹ́sìkù wò àti ojú lámìntọ́ ni wọ́n bá ní kí Sẹ́nitọ́ Natasha Akpoti kó yẹ̀bá díẹ̀ náà, kí àwọn ọmọ ìgbìmọ̀ kí wọ́n ó lè ṣe ìwádìí wọn dójú òkodoro ń wá pé. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni Natasha ló kọ ìwé kan jàǹràn tó sì fi ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Pàápàá ó kọjú ìwé yìí sí Akpabio wípé kó jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, kó sì fi orí jì òun o, wípé òun ṣàṣìṣe. Ṣùgbọ́n Akpabio ó ti fà á kékọ́rí báyìí, ó ní àfi ìgbà tí àwọn ìgbìmọ̀ tí wọ́n bá parí iṣẹ́ ìwádìí wọn lòun ò tó mọ èyí tó kàn láti ṣe àti ìgbésẹ̀ míì láti gbé. Ẹ fẹ́ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ó wà nínú ìwé ìròyìn The Nation tó jáde Láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin tí wọ́n mà ti ń rọ ìjọba àpapọ̀. Wọ́n ní ìjọba àpapọ̀, ẹ dákun o, ẹ kọ́ sí i, ẹ tú àwọn ibi ìlanilọ́yẹ̀ fún àwọn àgùnbánirọ̀, ẹ bá wa tún ṣe káàkiri ìpínlẹ̀ tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, àwọn náà mà ti ké sí ìjọba àpapọ̀ wípé ẹ wò ó, ẹ bá wa kọ́ àwọn ibùdó ìlanilọ́yẹ̀ tó pọ̀ jaburẹtẹ fún àwọn àgùnbánirọ̀, kẹsì bá wa tún àwọn eléyìí tó ti di àkúwóríṣe sí titun o. Wọ́n ní ẹ wò, ẹ dákun fún àwọn àgùnbánirọ̀ láti lè máa kópa níbi ètò ìlanilọ́yẹ̀ ọlọ́jọ́ 21 eléyìí tó máa ń wáyé. Ọ̀rọ̀ yìí náà ló tẹ̀lé bí ẹnìkan ṣe mú àbá náà wá lásìkò ìpàdé àwọn ìgbìmọ̀ náà ní Ọjọ́bọ̀. Ẹni tí ó mú àbá wá náà ni Ọ̀gbẹ́ni Gaba Muhammad, ẹni tí í ṣe amòfin náà. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àbá náà, ó ní iṣẹ́ rí àwọn àjọ NYSC yìí ló ti jẹ́ wípé ní ọdọọdún ni wọ́n máa ń kọ́ àwọn ogunlọ́gọ̀ àwọn ọ̀dọ́ káàkiri ìpínlẹ̀ fún odidi ọ̀sẹ̀ 3, tí wọ́n sì kọ́ wọn nípa àwọn iṣẹ́ ọwọ́, àwọn ọgbọ́n àtinúdá eléyìí tí wọ́n nílò fún àtìlò ọdún kan wọn eléyìí tí wọ́n fi sílẹ̀ bàbá wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn ìgbìmọ̀ tí ó rí sí ètò àwọn àgùnbánirọ̀ ní wọ́n mà ti fìgbà kan ké síta tantantan tẹ́lẹ̀ rí káàkiri àwọn ibi tí wọ́n ti ń ṣe ètò yìí fún wọn ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì sọ wípé àwọn nílò kí ìjọba àpapọ̀ fi ọwọ́ kún àwọn lórí àwọn ilé eléyìí tí àwọn àgùnbánirọ̀ ń gbé níbẹ̀ àti àwọn ibi tí wọ́n ti ń ṣe ètò ìlanilọ́yẹ̀ ọlọ́jọ́ 21 yìí fún wọn o. Nígbà tí àwọn ilé tí wọ́n gbé ọ̀rọ̀ náà síta lórí àwọn ibi tí wọ́n ń lò fún àwọn àgùnbánirọ̀ yìí eléyìí tó jẹ́ pé ó mà burú jáì fún àwọn àgùnbánirọ̀ eléyìí tí wọ́n ń pín káàkiri àwọn ìpínlẹ̀. Wọ́n ní kódà ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ máa lo àwọn iléèwé míì láti fi gba àwọn àgùnbánirọ̀ ní àwọn ìpínlẹ̀ míì níbẹ̀ lélẹ́yìí. Eléyìí ló fà á tó mú ọ̀rọ̀ jáde fún àwọn ilé tí wọ́n fi sọ̀rọ̀ lórí ẹ̀ wípé ṣé ẹ mọ̀ wípé a gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ yìí, a gbọ́dọ̀ ṣe iṣẹ́ kódà ní àyè eléyìí tí ò sí. Òun ló fà á tí wọ́n fi ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgùnbánirọ̀ lọ ọ̀nà eléyìí tó jìn gan-an sí ibi tí wọ́n pín wọn sí, pé tí wọ́n bá pín àwọn míì síbì kan, wọ́n ní kí àwọn míì kí wọ́n lọ sí ibòmíì láti lọ ṣe ètò ìlanilọ́yẹ̀ ọlọ́jọ́ 21 wọn. Tí wọ́n sì sọ̀rọ̀ wípé ṣẹ́rí àwọn àgùnbánirọ̀ yìí ni ó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò mà ní ibi ìgbádùn ní àwọn ibi tí wọ́n fi wọ́n sí káàkiri àwọn ibi tí wọ́n ti ń ṣe àwọn ètò ìlanilọ́yẹ̀ ọlọ́sẹ̀ 3 yìí. Àwọn ilé wa ti rọ ìjọba àpapọ̀. Wọ́n ní ìjọba àpapọ̀, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, ẹ bá wa ṣe àmójútó ibi eléyìí tí ó tẹ́jú fún àwọn àgùnbánirọ̀ káàkiri àwọn ìpínlẹ̀. Bákan náà, wọ́n tún rọ iléeṣẹ́ eléyìí tó rí sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́. Wọ́n ní ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ láti rí i dájú wípé ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀nà láti mú kí ètò àwọn àgùnbánirọ̀ kẹjú sí ju bó ti wà tẹ́lẹ̀ lọ o. Àwọn ibi ìlanilọ́yẹ̀ wọn, ẹ bá wa tún un ṣe, ẹ sọ ti ìgbàlódé, ẹ sọ di ti ìgbàlódé, kí àwọn ọmọ yìí kí wọ́n sì lè mọ̀ gbádùn ní gbogbo àwọn ibi eléyìí tí wọ́n bá pín wọn sí o. Torí wípé wọ́n ní àwọn tó ń rí sí kòǹkárí àwọn àgùnbánirọ̀ yìí ni wọ́n mà ti sọ̀rọ̀ sí ẹ̀yìn tí wọ́n ti ké rárá, wọ́n ti ké rárá, wọ́n ti ké àlà òdù tẹ́lẹ̀ rí pé ẹ wò ó, ìjọba, ẹ bá wa dá sí àwọn ọ̀rọ̀ yìí, ibi tí àwọn ọmọ yìí tí à ń kó wọn sí òun ni ò ṣe dáadáa. Tí àwọn ilé náà sì ti sọ̀rọ̀ báyìí. Wọ́n ní kódà àwọn ti ọ̀rọ̀ náà sí ẹni tí ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lẹ́nu yìí, Tajudeen Abbas, wípé bàbá o, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ó yá, wọ́n ní àwọn náà wọ́n sì kéjì àbá náà wípé ẹ wò ó, ṣe mọ̀ pé ohun tí a bá ti gbé sílẹ̀ báyìí, ó di dandan o kí ó di mímúṣẹ. Ọ̀rọ̀ yìí ni àwọn abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti tẹ́ sí, àwọn abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti tẹ́ síwájú ìjọba àpapọ̀ pé ìjọba àpapọ̀, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o. Wọ́n ní ẹ bá wa dá sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ káàkiri orílẹ̀-èdè wa yìí. Nínú ìwé ìròyìn The Nation náà ní ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún wà. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ síbẹ̀, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ọlọ́gbọ́n kan kò gbọ́n títí kó ta kókó èmi mi tí a sọ, bẹ́ẹ̀ ni ìran ọ̀mọ̀ràn wọn kò lè mọyì erùpẹ̀lẹ̀. Ènìyàn ò sì ní gbọ́n kó mọ̀ràn títí tí kò fi ara rẹ̀ joyè. Àgbáríjọpọ̀ àwọn ènìyàn ní fi ní joyè, ẹnìkan kì í fi ara rẹ̀ jọba o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó ń pe ara rẹ̀ ní ọba Tó sì ń ká apá agbádá tó ń mi ìrùkẹ̀rẹ̀ yẹ́yẹ́yẹ́ ni wọ́n bá fi páńpẹ́ ọba mú un. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ wípé àwọn ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó pe ara rẹ̀ ní orí adé, tó sì fi ara rẹ̀ joyè, Adékọ́lájọ Aládéṣèyí. Òun ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń pe ara rẹ̀ ní ọba, ó sì fi ara rẹ̀ jẹ́ Olùjàre títí Ìjàre ní Ìfẹ́dọ̀rẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àwọn aṣojúkọ̀ròyìn bí wọ́n ṣe jábọ̀ rẹ̀, wọ́n tún sọ yìí pé gbogbo àwọn ènìyàn mẹ́rin tí wọ́n lọ́wọ́ nínú ìfinijoyè ẹni náà ni wọ́n ti gbá sí gbàgà báyìí, tí wọ́n sì ti ń wò kánbókánbó bí òkété inú ayanran. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi léde, Olùtòkùnbọ̀ Àfọlábí, ó ṣàlàyé wípé òtítọ́ ni ọ̀rọ̀ yìí, àwọn ti fi páńpẹ́ ọba mú Aládéṣèyí tó ń pe ara rẹ̀ ní ọba. Eléyìí kò ṣẹ̀yìn àṣẹ tí ìjọba ìpínlẹ̀ náà tó pa wọ́n ní. Àfọlábí òun ni ó ṣàlàyé tó sì sọ tó sì tẹ̀síwájú wípé Aládéṣèyí ó fi ara rẹ̀ jẹ oyè, wọ́n sì tún ṣe ètò ìwúyè láláì jẹ́ pé wọ́n rí ìwé gbà láti ìjọba ìbílẹ̀ rẹ̀ àti ìwé tó ṣe àtìlẹ́yìn láti jẹ oyè láti ìjọba ìpínlẹ̀ náà. Ó ní fún ìdí èyí, àwọn gbọ́dọ̀ fi páńpẹ́ ọba mú un láti má jẹ́ kí omi àlàáfíà ìlú náà kó dàrú, àti láti má jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n tẹ òfin lójú, àti láti pẹ̀tù sí ọkàn àwọn ènìyàn tí inú ń bí. Ó ní gbogbo àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ nínú ìfinijoyè awúrúju àti èyí tó jẹ́ ọ̀nà àìtọ́ yìí ni àwọn ti gbá sí gbàgà. Lẹ́yìn ìgbà tí iṣẹ́ ìwádìí bá parí, àwọn yóò fi ojú wọn ba ilé ẹjọ́ tí wọ́n ó sì jó lamba pa ní iwájú òfin. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Ìwé ìròyìn Punch tó kàdákẹ́hùn náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ti ń sọ wípé gómìnà ìpínlẹ̀ Kwara ló mà ti pín àwọn irinṣẹ́ fún àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ìròyìn ọ̀hún sọ wípé gómìnà Abdulrahman Abdulrasaq ní Ọjọ́bọ̀ òun ló mà ti ṣiṣẹ́ lójú àkànṣe iṣẹ́ kan o, níbi tí ó ti pín àwọn irinṣẹ́ àti àwọn nǹkan ọ̀gbìn fún àwọn àgbẹ̀ káàkiri ìjọba ìbílẹ̀ 16 eléyìí tó wà ní ìpínlẹ̀ náà ní ọdún yìí, lásìkò bí àsìkò àwọn àgbẹ̀ fún ọdún yìí ti bẹ̀rẹ̀ o. Gómìnà náà òun ló sọ̀rọ̀ wípé eléyìí ló ń ṣe àpèjúwe wípé ìṣèjọba rẹ̀ òun ni ó ní ìfarajì fún ọ̀nà láti dáàbò bo oúnjẹ, títàn ìṣẹ́ àti òṣì, àti ọ̀nà láti mú kí ètò ọrọ̀ ajé kó túbọ̀ rú gọ́gọ́ sí i ní ìpínlẹ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀ ní iléeṣẹ́ ìjọba tó wà nílùú Ìlọrin, gómìnà náà ní ẹni tí ṣe aṣojú fún gómìnà, ẹni tí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì àti olùdámọ̀ràn rẹ̀, Seidu Salau, sọ wípé ìṣèjọba gómìnà náà ní ìpínlẹ̀ náà òun ni ó jẹ́ wípé ó ní àfojúsùn fún àwọn àgbẹ̀, tó sì jẹ́ wípé ó gbé àwọn àgbẹ̀ sí ẹ̀mí o. Ó ní láti ró wọn ní agbára òun àti láti mú kí àwọn ìlú kéréje kéréje túbọ̀ dàgbà sí o. Ó ní láti pèsè iṣẹ́ eléyìí tó pọ̀ sí fún àwọn èèyàn níta. Gómìnà náà sọ wípé ṣẹ̀rí ní Ìlọrin gan báyìí, òun ni wọ́n ti ń pín àwọn irinṣẹ́ fún àwọn àgbẹ̀ káàkiri ìjọba ìbílẹ̀ 16 eléyìí tó wà ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ náà níbi tí wọ́n sì ti ń fún àwọn àgbẹ̀ ní àwọn irinṣẹ́, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan eléyìí tó fi léde láti ọwọ́ Táíwò Ọ̀kánláwọ̀n, ẹni tí ó ń rí sí ìbáraẹnisọ̀rọ̀ ní ìpínlẹ̀ Kwara yìí, ló ti sọ wípé ìjọba òun ló jẹ́ pé gbogbo ìgbà gan ni wọ́n máa ń pín àwọn katakata, tó sì máa rí wípé àwọn àgbẹ̀ ní àwọn ìpínlẹ̀ náà ni wọ́n ń jẹ dòdò ìjọba o. Ó ní eléyìí tẹ̀ wá ti di àṣà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ òun ni wọ́n lè sọ wípé lóòótọ́ lóòótọ́ nǹkan tí àwọn ń gbà rèé o. Lára àwọn nǹkan eléyìí tí wọ́n ní wọ́n fún àwọn àgbẹ̀ òun náà láti rí katakata 16, bẹ́ẹ̀ ni àwọn harrows tí wọ́n pè ní 16, 16 riggers. Ẹ wo àwọn ohun tó ń fún wọn ọ̀pọ̀, kódà àwọn nǹkan oko bíi àwọn soya beans, bí wọ́n ṣe mọ gbìn àwọn kíní èso rẹ̀ wọ́n fún wọn bẹ̀, àti àwọn oríṣiríṣi àwọn nǹkan amú nǹkan ọ̀gbìn jí pépé wọ́n fún wọn ní àwọn nǹkan tí wọ́n fi gbin ìrẹsì wọn náà ní apá abẹ. Pé wo ìjọba mọ̀ ń gbìyànjú ní ìpínlẹ̀ Kwara, wọ́n ti ṣe àwọn iṣẹ́ tí wọ́n sì ti gbé àwọn nǹkan fún àwọn àgbẹ̀ pé wò ó kí oúnjẹ kó túbọ̀ pọ̀ ní ìpínlẹ̀ wa ni o. Bẹ́ẹ̀ ni Abdulrasaq yún gómìnà ni ó wá ń dunnú wípé ìlọsíwájú ló wà ní ìpínlẹ̀ rẹ̀ Ní àwọn ẹ̀ka kọ̀ọ̀kan, tó sì jẹ́ wípé àwọn àtúnṣe ọ̀nà náà ó ń lọ o ní àwọn ọ̀nà eléyìí tí ó gba àwọn oko àwọn àgbẹ̀ lọ. Ó ní kódà iṣẹ́ ń lọ, kò sì dúró, tí ó sì sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní ló tún bọ̀ wá bá àwọn àgbẹ̀, pé ẹ̀yin àgbẹ̀, ẹ chí, ẹ sọ pé chí àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti fẹ́ ka ìròyìn yìí o, ká sì máa mú kinní ọ̀hún ní belenja belenja nítorí àsìkò wa báyìí. Kọ́lọ́run má jẹ́ ká fẹ́ ìyàwó tí yóò ṣekú pa wá o. Ìyàwó ilé kan rèé o, ó gún ọkọ rẹ̀ ní ọ̀bẹ ní igbá àyà. Lẹ́yìn ọjọ́ kẹsàn-án tí wọ́n ṣe ìgbéyàwó, lọ́kọ ọ̀hún ló bá kú fínfín. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kánò ti tẹ ìyàwó ilé kan tó ṣe ikú pa ọkọ rẹ̀ ní ẹ̀yìn ọjọ́ kẹsàn-án tí wọ́n ṣe ìgbéyàwó gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi léde ni wọ́n ti pe orúkọ arábìnrin ọ̀hún ní Saudat Jubre, ẹni ọdún 18. Ó gún ọkọ rẹ̀ Salisu Idris, ẹni 30 ọdún, ní ọ̀bẹ ní igbá àyà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano, SP Abdullahi Haruna, òun ni ó fi ìdí ìròyìn múlẹ̀, tó sì ṣàlàyé wípé àwọn ti fi páńpẹ́ ọba mú arábìnrin náà báyìí, tó sì ti wà ní gbàgà lẹ́yìn iṣẹ́ ìwádìí. Ó ní àwọn yóò fi ojú rẹ̀ ba ilé ẹjọ́. Belenja ni mo mú wá, ìwé ìròyìn Punch lójú jáde.
Nínú ìwé ìròyìn tó wà lọ́wọ́ tèmi, ìwé ìròyìn Punch lèmi náà ti mú eléyìí ní belenja o, níbi tí àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ kan tí wọ́n mà ti sọ̀rọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí, àwọn ni wọ́n mà ṣe màgòmágó àwọn ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ní ìpínlẹ̀ Kaduna, ni wọ́n ti júwèé lọ́ọ́ jókòó jẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó tó 63 fún ẹ̀sùn wípé wọ́n ṣe màgòmágó lásìkò ìdánwò, tí wọ́n sì dá àwọn míì dúró. Ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ní ìpínlẹ̀ Kaduna, ìyún Kaduna State Polytechnic, ni wọ́n mà ti júwèé lọ́jọ́ kò jẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ kan nígbà tí wọ́n ṣe ìpàdé gbogbólé fún ti àwọn tó ń rí sí ètò ẹ̀kọ́ ní iléèwé náà ní 30ọjọ́ oṣù kẹrin ọdún 2025, tí wọ́n sì fi àtẹ̀jáde ìwé náà ránṣẹ́ ní ọjọ́ 5 oṣù karùn-ún ọdún yìí láti ọwọ́ ẹni tí í ṣe igbákejì fún ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà, Abdullahi Muhammad, tí ó sọ wípé ní ọjọ́bọ̀ gan báyìí ni wọ́n wá sọ ọ̀rọ̀ lórí gbogbo ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fúnlé ẹ̀kọ́ náà, Dókítà Muhammad Tanimu, ó ní ẹ wò ó, nígbà tó ń bá àwọn ọ̀gá àgbà ní àwọn ẹ̀ka kọ̀ọ̀kan nílé ẹ̀kọ́ náà sọ̀rọ̀ àti àwọn tó ń rí sí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́, ó ní àwọn akẹ́kọ̀ọ́ kan ni wọ́n lọ́wọ́ níbi màgòmágó, ìwà àjíniwò, kódà àwọn míì tiẹ̀ wà tó jẹ́ wípé ayédèrú ètò ìgbaniwọlé sílẹ̀ ẹ̀kọ́ ọ̀hún ni wọ́n ṣe fún wọn, tó sì jẹ́ wípé nígbà tí wọ́n yẹ̀ wò, wọ́n rí wípé àwọn yìí ni wọ́n mà ti lọ gbájú ẹ̀ fún láti wọlé ẹ̀kọ́ o, tó jẹ́ pé àwọn tó jẹ́ òfégè ètò ẹ̀kọ́ ni wọ́n ti gbélé wọn lọ́wọ́ ní ìbẹ̀rẹ̀ eléyìí tí wọ́n wọlé ẹ̀kọ́ wọn, tí wọ́n sì sọ wípé ńgbà wọ́n yẹ̀ wò, wọ́n rí i pé wọn ò perégedé fún ẹni tó lè wà ní ilé ẹ̀kọ́ wọn. Lára àwọn ẹ̀ka ti ètò ẹ̀kọ́ ti ilé ẹ̀kọ́ náà ni a ti rí àwọn tó ṣe nípa ìmọ̀ mass communication, bí a ṣe bá àwọn èèyàn sọ̀rọ̀, building tech, civil engineering, public administration àti àwọn architect. Wọ́n ní àwọn ẹ̀ka yìí ni wọ́n ti júwe lọ́jọ́ keje fún àwọn kan o, tí wọ́n sì ní àwọn kan, ó yá, ẹ̀yin ẹ kọ́kọ́ lọ sinmi lẹ́nà, ẹ máa lọ o, tí ó bá yá àá fìwé pè yín padà. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ náà wọ́n ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ wípé ẹnikẹ́ni eléyìí tí wọ́n bá tún bá tó ní ọwọ́ nínú wípé à ń ṣe màgòmágó lásìkò ìdánwò àbá à ń ṣe ìwà burúkú kan nínú ọgbà iléèwé, wọ́n ní wò ó, ó lọlé tó sì mọ́ lọ jẹ̀wà pẹ̀lú ìyá ẹ̀ ní o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe rẹ̀, lọ sínú ìwé ìròyìn Punch eléyìí tó jáde, kẹlọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ṣé belenja ló mú wá?
Ẹ belenja ni.
Belenja ìṣẹ́jú mélòó ló lò?
Ẹ Ogun mo kàn mú belenja
Ẹ kí ló wá sọ pé belenja ò mú belenja?
Belenja ni.
Gúngùn gbàànà, gúngùn gbọ́ọ̀rọ̀.
Mo kà náà ju bíi paragraph kan lọ.
Jẹ́ kẹ́mi ó mẹ́lẹ̀ yìí wá ní belenja, ìṣẹ́jú kan ni wọ́n sì lò kó máa wá aago fún mi o.
Ó dà.
Iná ọmọ rárá ó sọṣẹ́ o ní ìlú Ìbàdàn, ó sì jó ogunlọ́gọ̀ àwọn dúkìá tó tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó iyebíye. Ààyè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọmọ rárá ti ṣọṣẹ́, tó sì kó àwọn olùgbé agbègbè náà sínú àìbàlẹ̀ ọkàn àti ìpayín keke. Iná ọmọ rárá yìí òun ló ṣọṣẹ́ ní òru ọjọ́rú mọ́júmọ́ ọjọ́bọ̀ tó fi mọ́ ọ̀sán ní àwọn agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Èjìrẹ́ Ìṣọ̀lá Layout Àmùdá, Ójèrè, Basọ̀run àti ojú òpópónà Sùúrùlérè ní Òkè Àdó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀, wọn sì tí ì mọ nǹkan tó ṣokùnfà rẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ yàrá ni ó bá ìṣẹ̀lẹ̀ yìí rìn lọ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìgbé ni ó bá ìṣẹ̀lẹ̀ yìí rìn. Kí Ọlọ́run kó ṣàánú wa, kó sì má jẹ́ kí dúkìá wa kó ṣòfò. Ìwé ìròyìn Punch lójú jáde. Ìṣẹ́jú mélòó ni mo lò? Ìṣẹ́jú kan. Ah, ah, ó mọ belinda.
Aago ń bẹ níwájú rẹ àbí kò ní? Aago ń bẹ tó ń ka ìṣẹ́jú, tó ń ka ó ń ka wákàtí, ó ń ka gbogbo ẹ̀ dákun. Kí ni wàá mọ̀ wò?
Fíìkì, fíìkì, ẹ pàtẹ́wọ́ fún fíìkì ńpa fíìkì, ẹ pàtẹ́wọ́ fún fíìkì ńpa.
Mi ò ní sọ̀rọ̀.
Tó ó dàbí pé aago 8 báyìí láti ìkànnì wa níbí, aago 8 ó ti rókogó ká sí ojú òpó kalẹ̀ àbíbò ni.
Ẹ ṣí fún wọn.
070477064 òun ni ojú òpó tí ẹ fi láǹfààní àti oore ọ̀fẹ́ láti bá wa dá sí i. 070477064, 070477064. Hello, hello, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀ o.
Hello.
Hello.
Ẹ ti wọlé o. Wọn lò.
Àwọn ò lò. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà.
Ìtura Olúwa.
Ẹ káàárọ̀ o.
Àkó ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Àlejò lówó láti ìlú Wèrèlé.
Ẹ káàárọ̀.
Ẹ̀yin ìtura, ẹ̀yin Abẹ́rẹ́kẹ́rẹ́. Ṣé nítorí ọ̀rọ̀ fìlà tẹ́sán lánàá ló rí àwọn aṣọ tó jẹ mọ́ fìlà lẹ́nu? Ọ̀rọ̀ tẹ́mi fẹ́ dá sí ni ọ̀rọ̀ àwọn SDP tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààrẹ wípé ebi ń pa ará ìlú, ààrẹ sì ń sáré 2027. Kí ni nǹkan tí a fẹ́ sọ lórí eléyìí? Àti ń sọ tipẹ́ bẹ̀tẹ́ dàbí pé ààrẹ kọtí ọtí pé mi ò gbọ́ làárẹ̀ kọ sí, torí pé lóòótọ́ tá a bá fẹ́ parọ́ fúnra lókun, á rí i pé lọ́wọ́ yìí gbogbo àwọn tí wọ́n ń wọlé jáde tí wọ́n ń ṣe gbá àtàrẹ ni látòrí ààrẹ títí dé councillor títí dé chairman ní eré 2027, gbogbo wọn sá, kò sí kẹta fẹ́ sọ. Bẹ̀tì akẹ́fẹ́ rọ ààrẹ, Mr President, ìlú tó ti bá ń dùn wọ́n máa ń pè ní ìlú tòrò. Kí Mr ààrẹ ọ̀dà kan ṣàánú àwọn ọmọ Nàìjíríà, kó ṣàánú wa. Ṣe bí ẹni tó bá jẹun tó bá yó dáadáa ní wọ́n máa rántí pé à ní 2027 ààrẹ yìí ní ń dìbò fún. Àmọ́ ńgbà tá a bá ṣe ń tọ́ ẹ ká ṣe fáráàlú, báwo ni inú èèyàn ó ṣe dùn láti ṣe nǹkan tó yẹ kéèyàn ṣe fáráàlú? Ọlọ́run ní jẹ́ Nàìjíríà bàjẹ́ ọ̀ má sàlám.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ojúmọ́ ní ojúmọ́ ayọ̀ ní ọjọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa o.
Àmín o.
Gba mo kí wa abẹ́rẹ́ kéré àkúbàyẹ̀jú o, àárí òní máa ra o.
Àmín o.
Tó ọlọ́wọ́ aláàánú kọ́ ṣàánú, ọlọ́wọ́ oníjà wọn ọmọ owó sì yẹn o. Ọlọ́wọ́ oníjà wọn ọmọ owó gbégun eléegun o. Èyí tó jẹ́ fáfá ọkọ rẹ̀ tí wọ́n ṣèyàwó tó dijọ́ kẹsàn-án. Èsù kí ló lè lò ó? Ẹ dákun mọ́rọ́ gbogbo ọmọ Nàìjíríà, báwọn ọmọ ọwọ́ ọ̀bá lọ́kọ ká máa wádìí ibẹ̀ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn ìjọba kí wọ́n ṣègbésẹ̀ ń bẹ̀ ni. Ẹni ọ̀pá ni àpá padà ni. Tó yẹ kó rí bí ọ̀dà wò bí eléyìí rẹ̀ lójú káwọn òbí tiẹ̀ ní orí tiẹ̀ mọ̀nà. Kò ní bàjẹ́ o, iléeṣẹ́ tí kò ní bàjẹ́, àgbọ̀tọ̀ láláyọ̀ o. Màmá Wẹ́rẹ́ láti ìlú Ràwá tó local government.
Ìdájọ́ yìí ó lè àwọn ìjọba wọ́n ti mọ ọwọ́ tí wọ́n ó fi jẹ́ ṣe ti gbọ́, wọ́n ti mọ bí wọ́n ó sì ṣe. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Balógun ló ń pè láti òkè o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ sà, ẹ káàárọ̀. Abẹ́rẹ́ gírí.
Yes sir.
Pope Leo 14 ni ẹ wọ́n kọ ní Roman figure lójú orí bẹ́ẹ̀ lójú ó jẹ́ XIV yẹn.
Tó.
Pope Leo 14.
Ọ̀dà.
Ẹlẹ́ẹ̀kẹrìnlá.
Ẹ ṣé o.
Roman figure. Tọ obìnrin tí tó gún ọkọ ẹ̀ ní nǹkan tọ bílẹ̀ ayé ṣe ń lọ òun náà là ń wò yẹn.
Là ń rí òun.
Lẹ́yìn tí Natasha, ète lobìnrin ní obìnrin ọlọ́gbọ́n ọgbọ́n lọkùnrin ṣẹ̀ wá fẹ́ lò yìí, Ọlọ́run ó tù wálẹ̀.
Ẹ ṣé o. 070477064, 07047700064 lójú òpó tí ẹ fi dá sí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ sábẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Pẹ̀lú àbúrò rẹ̀ Ìtura Olúwa.
Ah, ó tiẹ̀ lóhùn yìí sàbúrò mi mọ́ báyìí, ó ní ìyàwó òun lòun ọmọ pè mí, kò sàbúrò mọ́, ìyàwó ní ń pè.
Ẹ ké sí wájú márèjì o.
Ah.
Kí lẹ́yìn fẹ́ gbé bẹ́ẹ̀?
Ẹni tẹnugbó bí ọwọ́. Àá wà ń bẹ̀.
Kí lẹ fẹ́ gbé bẹ́ẹ̀? Kí lẹ fẹ́ gbé?
Àmì o.
Àwa náà bọ̀ wá jàmàlà ni.
Ọ̀tọ̀ ẹ̀yin fẹ́ ga.
Ẹ fẹ́ wá ganu sí.
Jẹ́ ká fẹ́ wá ganu sí.
Ó ti yé mi.
Ẹ kú ètò.
Ẹ ṣé o.
Tẹnugbó bí ọwọ́.
Àmì o.
Iléeṣẹ́ sì kò ní bàjẹ́ lókè o, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà.
Àmì, ẹ ṣé o.
Ẹ̀sùn Àfọlábí bàbá àdúgbò ló ń sọ̀rọ̀ látàdúrà wáyé.
Ẹ ṣé o láti ìlú Àdó Àwáyé. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Ìròyìn tá a kà òun ni ká ẹ dá sí, 07047700064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ máa o.
Àkó ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Orúkọ mi mọ́mì cousin Àyìnbọ́lá látòríta.
À ń gbọ́ yín mà.
Ẹ̀rọ.
Yes, ma.
Obìnrin tí wọ́n ní wọ́n ṣe wẹ́dì pẹ̀lú ọkọ ẹ̀ tó díjọ́ kẹsàn-án tó pọ̀pọ̀ ẹ̀yìn. Èmi wò pé kò kí ń ṣojú lásán o. Torí nǹkan bẹ́ẹ̀ yẹn ò yí sí. Ó wù ú ló fi ṣèyàwó, wọ́n dẹ̀ wòra wọn ni wọ́n fẹ́ra wọn. Tó wá di pé wọ́n á pa ọkọ ẹ̀yìn ò kí ń ṣe lásán o. Ó yẹ kán rò dáadáa o. Ẹ kú ètò.
Àmín, ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹlẹ́dàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Tí kò ní bàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Wálé ọmọ olówó sí látàjí kingdom lókè o.
Ẹ káàárọ̀.
Lórí ọ̀rọ̀ Sáúdà tó wá pa ọkọ rẹ̀ níjọ́ keje, ẹ rí i pé kọ́kọ́ lọ́hùn kó ṣe àwọn ọkùnrin, àwọn ọmọkùnrin, kọ́lọ́hùn kó gbẹ̀mí wa. Torí náà kọ́ ni pé ẹ̀kọ́ lélẹ́yìí fún gbogbo òdílé, èyí ó ti jọdún 7 lọ, èyí tó tọdún 7, sẹ́ni bá ti ń tí kíkálukú ọmọ gbé lọ́tọ̀ọ̀tọ̀. Túláàsì kọ́ ẹ̀mí wọ́n gùn fúnra wa o. Ẹ má jẹ́ àbá débi pé òbí ń gún wa lọ́bẹ, tàbá wa náà ń gbóbìnrin lọ́bẹ. Tóṣù bá ti gbáyé, ẹ jẹ́ kálukú ọ yẹra wọn Kẹ́mi ó lè dùn. Wálé ọmọlúwa sí látàsí kingdom lókè o.
Ẹ ṣé o. 07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Bàbá àdúgbò lọ padà dé.
Ah, ọgbọ́n olè à ń dá tẹ̀ fi ń wọlé. À ń gbọ́ yín, à ń gbọ́ yín o.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ kà jáde, àfi k'Ọlọ́run ṣàánú wa fún 2027. Kò dẹ̀ kan Tinubu rárá, ọmọ Nàìjíríà àtàwọn ẹgbẹ́ alátakò ló kàn. Orílẹ̀-èdè Amẹ́ríkà tá a yá ìjọba wọn lò, tá à ń lo presidential system, ṣé bí wọ́n ṣe ń ṣe làwa ń ṣe ní Nàìjíríà yìí? Nítorí pé kò sótìtọ́ mọ́. Tí Democrat bá ń rù lọ́wọ́, tọ́mọ orílẹ̀-èdè Amẹ́ríkà rí pé bíjọba yẹn ṣe ń lò táwọn lọ́rùn, next session báyìí Republican ló máa bọ́ síbẹ̀. Donald Trump ló wà ń bẹ̀ lẹ́nu, Democrat ló kó ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹgbẹ́ alátakò ńgbà tí àìsòtítọ́, gẹ́gẹ́ bí ohun tí bàbá Adédayọ̀ Ìdòwú máa ń sọ lórí ètò òdodo tí ò ṣe mọ́ lórílẹ̀‐èdè yìí, wọ́n ti kó gbogbo owó Nàìjíríà tán pa á ní pọ́npọ́. Ìbẹ̀rù kí Tinubu má fi EFCC gbé wọn àtàwọn tó fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì ní túláàsì pé kí wọ́n má gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ àwọn táwọn bá rọ̀ṣì lọ sínú APC pẹ̀lú gbogbo ìgbà ìbàjẹ́ tí wọ́n ti wù. Ó ti kó bá a lórílẹ̀‐èdè yìí. Gbèsèlú àwọn ará wa dẹ̀ ṣe ń lọ ní 2027, ó ti wà lọ́wọ́ ewu torí pé ẹgbẹ́ ẹyọ kan ṣoṣo ó ti wà autocratic nìyẹn. Bí ìgbà tá a wà ní military, ta ni ó ṣàtakò mọ́? Nǹkan bàjẹ́ lọ síwájú ní àbíkọ́ ló ń ṣàánú wa.
Ẹ ṣé o.
Kọ́ ló má ba Nàìjíríà jẹ́. Ó dàbọ̀.
Àmín o. Ẹ ṣé o. 07047700064. Ká gbé ìpè méjì tó bá tètè sáré wọlé. 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Àfáà Lukman láti ìlú Ìpàbọ̀.
À ń gbọ́ yín sà.
Ó wá kí yín, ẹ kú ètò sà.
Ọlọ́run ló ń ṣètò.
A ní nípa ètò ìròyìn tẹ sọ wípé bàbá olówó Yalumọ tó wà ní London tí ó ní òun ń mú díẹ̀ nínú ọrọ̀ òun láti jẹ́ pé kóun wúlò fáwọn ẹ̀dá gbogbo àgbáláyé. Òun fi ń kọ́ wa yí pé kò sí nǹkan tá a mú wáyé, kò sí nǹkan tá a mú lọ. Tàbá yóò àwọn ilé kan bá pọ̀ ní orílẹ̀ ayé, á rí i pé nǹkan ò ní le tó báyìí. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà Ọlọ́run jẹ́ kí ó lè ṣe àwọn ẹni bú wọn ní lè di lọ́nà ẹ̀. Àwọn kò nípa, ṣùgbọ́n àwọn tó bá kàn, ayé tún rọrùn fáwọn náà.
Àmín o.
Àwọn tó jẹ́ olówó wa ní orílẹ̀-èdè yàtọ̀ àwọn adarí wa náà, Ọlọ́run fòmí àánú wa sí wa lójú o.
Àmín o.
Àti wa pé tó àgbọ̀ ti ọ̀la ní ìláyọ̀.
Àmín, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tí ó já sí ọ̀dọ̀ wa níbí yìí tí ẹ fi dá sí. Ìpè ẹyọ kan tó kù náà rèé. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú iṣẹ́ àmísìnṣe.
Àmín Ọlọ́run.
Àfa sọ́ọ́lù láti Ayétòrò.
Ọyẹ bá wa ṣe pápápá.
Obìnrin tí ẹ sọ pé ó gún ọkọ rẹ̀ pa, ẹbí wọn ní ìtara wọn ni wọ́n fi fẹ́ra wọn, kí ló lè parí yẹn? Iṣẹ́ ìṣù yẹn o. Ọlọ́run ṣàánú gbogbo wa.
Àmín, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ ní abala ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní. A ó sì lọ sókè lọ́hùn-ún. Ìgbà tá a bá padà dé, a ó lọ sí abala kejì, abala fìjìláńtẹ́. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo lèyí tó mi lẹ títí títí? Rédíò wo lèyí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ire bá wa lókè èèfò ó di kóró, eríire bá wa ń gbẹ̀dẹ̀mukẹ́ náà wá dandandan yọ máa dàn títí dalẹ́. Náà wá dandandandan yọ máa dàn títí dalẹ́. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè o, omi ìrìn gidi, Sip FM ló ń jẹ́. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. Ìgbélárugẹ léṣẹ́ àtìlẹ́yìn okòòwò, ìyẹn gan ló jẹ́ ṣẹ́ wọn. Eré ìdárayá, ìròyìn, ẹ̀sìn, àṣà àti èdè, gbogbo rẹ̀ la gbé lárugẹ. Ìbùkún lélẹ́yìí o, ó yẹ ká dúpẹ́. Ẹ wá ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá. Ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá.
SIP 89.1 FM, ìṣíà òkè o, máa gbọ́ lọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ní báyìí, a ti wà ní abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ o. Ọ̀rọ̀ nípa ètò ààbò. Àwọn agbófinró ń gbọ́ wa káàkiri gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. Wọ́n sì ń retí ẹ̀yin ará ìlú láti sọ ìpèníjà tẹ́ ẹ ní lórí ètò ààbò. Wọ́n sì mẹ́sẹ̀ gbé, wọ́n ṣiṣẹ́ tọ̀ ọ́. Ẹ sọ, ẹ jẹ́ ká jọ sọ. Àwọn ọba wa, àwọn orí adé wa, àwọn alẹ́nulọ́rọ̀ lórí ètò ààbò láàrin ìlú, ẹ pa wọ́n lákìyèsí, ẹ má bú wọn, ẹ má fètè ẹ̀gàn pè wọ́n, ṣùgbọ́n ká jọ gbara wa nímọ̀ràn torí pé ààbò ara ẹni òun làbò ìlú. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Ìtura Olúwa.
Ẹ káàárọ̀ sà.
Àgbẹ̀lọba ló ń sọ̀rọ̀.
Láti ìlú wo?
Látòkè o.
Ẹ ra sà.
Akúṣe àkó wọn.
Yes sir.
Ẹ ní tẹnugbó bí ọwọ́. Ẹ ètò ààbò tí mo máa ní pé gbogbo àwọn tó wà ní sáìtì gbogbo nínú sáìtì yẹn tí gbóǹkún bo gbogbo àráǹdì wọn, kí wọ́n máa gbìyànjú láti máa ṣa tó wọ́n máa lórí ọ̀fẹ́ àtẹ̀rẹ́ tí bọ̀ lókèèrè. Tó èkejì ní pé ẹjọ́ ẹ bá wa rọ àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n bá gbìyànjú Adégbìtẹ́ yìí, tó kí wọ́n bá wa gbèdè òjò ló tún dé yìí kódà àríbìgbà lóko wàhálà ní Adégbìtẹ́ yìí ń fún wa, kí wọ́n jọ Ọlọ́run ẹgbẹ́gbọ̀n yóò ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Iléeṣẹ́ rédíò ní jóná o.
Àmín Ọlọ́run. Ẹ ṣé o, àgbẹ̀lọba.
07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ báyìí, a ti fi ètò ìròyìn tì síbì kan. Hello.
Ẹ káàárọ̀.
Orúkọ yín o.
Ẹ káàárọ̀ o.
Yes.
Àkó ojúmọ́ o.
Àdúpẹ́, ojúmọ́ ni.
Àmígbà.
Àmì Ọlọ́run.
Ọ̀gbẹ́ni tọ́lọ́run gbàgbé láti Gẹ̀nẹ́ ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín sà.
Ọlọ́run gbàgbé.
Ọ̀rọ̀ nípa ètò ààbò, kí àwọn tó jẹ́ àwọn òbí àwọn ọmọ kéékèèké kí wọ́n máa ṣọ́ wọn, kí wọ́n máa pè é máa lọ ẹ̀kúnlé bí ìgbà tá a ń gbọ́ ìgbẹ́ mọ́, ìgbẹ́ ti kán nísìnyí, ọmọ èké ò ṣe é fi pé ẹ máa lọ ẹ̀kúnlé lọ yàgbẹ́ sẹ́kùnlé o.
Lọ ṣe ìgbọ̀nsẹ̀ ní bàbá, orí afẹ́fẹ́ la wà, orí afẹ́fẹ́ ẹlòmíín sì ṣeé ṣe kó máa jẹun lọ́wọ́. Àwọn nǹkan tó ń jáde lórí afẹ́fẹ́ ó ní í ṣe pẹ̀lú ká fi ẹ̀kọ́ àti nǹkan tó lọ ká fi ṣe ṣètìgbọ́. Ẹ má bínú o, èmi ni mo kọ́ tiẹ̀ o, kì í ṣe pé kọ́ tiẹ̀ fúnra o, kì í ṣe pé ó já fúnra rẹ̀, èmi ni mo já ìpè òun. 07047700064, 07047700064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ọ̀gbẹ́, káàárọ̀, ẹ kú ètò.
Ọlọ́run ló ń tẹ káàárọ̀ o.
Ọlọ́run máa tẹ̀síwájú ẹ̀ ní sùn o.
Àmín o.
Yóò bá wà pẹ̀lú yín o.
Àmín o.
Mọ́mí máa tún láti sá sí ní kádàrá.
Ẹ káàárọ̀ mà.
Nípa tuntun àbò lèmi náà fẹ́ dá sí.
Ọ̀yá, ẹ bá wa dá sí.
Mo rọ gbogbo àwọn àjọ wa. Àkókò iṣẹ́ wọn nìyí. Wọ́n mọ sojú ọlákùnrin fi ń sọ́rí. Wọ́n sì wọ́n lọ láwọn nìkan, kọ́ mọ̀dà lóko láwọn nìkan. Ọlọ́run ò ní ti wá sọ̀rọ̀ ẹ o.
Àmín.
Ẹ kú ètò.
Ẹ ṣé o.
Mọ́mí máa tì láti sá sí ní kádàrá.
Ẹ ṣé o, ìyá Matthew. 07047700064 lójú òpó táfìjọ sọ̀rọ̀ nípa ètò ààbò, ìwòye yín àti nǹkan tẹ́ ẹ rí ládùúgbò yín, àwọn ènìyàn tẹ́ ẹ rí rí tẹ́ ẹ ń kófìrí wọn ládùúgbò. Ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́ o, torí pé ojúlàlá kan fi sọ́rí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ mi ni Adéyẹmí láti ìlú Péjú ní Òkè Òǹbí.
Ẹ káàárọ̀ sà.
Ẹ dákun, ọ̀nà tó wá láti ká ẹ Káràmbí tọ́lọ̀ já sọ́nà ṣẹ̀mí, ọ̀nà yóò dá mọ́ ara. Ẹ dákun torí Ọlọ́run o. Ẹ bá rán àwọn ìjọba létí kan bá wa ṣe.
Ọ̀dà, ìjọba ti gbọ́ o. Ìjọba ìbílẹ̀ Kájọlà kọ́hún, wọ́n ti gbọ́, wọ́n sì mójútó. Ẹ ṣé o. Hello.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú jẹ́ sà.
Ọlọ́run ló ń ṣiṣẹ́ o.
Bàbá Bùkílà ti àdó àbáyé ló kù.
Tó ọ̀ya, ẹ ṣe pápápá.
Ọkọ ẹ̀rú fẹ́ràn àwọn èèyàn wa nípa ọ̀rọ̀ gáàsì àmàlọ́rà ní Èkó. Because kíní kan ṣẹlẹ̀ ní Èkó, ọkùnrin ni ẹni yẹn ń ta gáàsì. So ọmọ ẹ̀ àti òun àtọkùnrin ọjọ́ wa ń bẹ̀ àti ẹni tó wà ra gáàsì. Ọlọ́mọọmọ tó ọmọ gẹ́gẹ́ ó dà pé ó rìsíìfù kọ́ ni. Ìfẹ́ sí ẹ̀sìpòrì nìyẹn. Gbogbo wọn pátápátá.
Ibi tí wọ́n ti ń ta gáàsì, ó gbé kọ́ ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, báwa dẹ̀ sọ fún wọn ìgbà wọn kí ń gbà o. Ẹ̀jọ̀ kọ́ bá tó kéde fáwọn èèyàn káwọn máa ṣe lóko báyẹn. Bá tó mọ̀ wọn kí ń gbà. Ẹ̀jọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ bá sọ fún wọn, ọlá máa fi ṣẹ̀ṣọ̀ wa.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. Àwọn tí wọ́n ń ta gáàsì ṣe ń gbọ́ báyìí, Ọlọ́run ní fi wá tọrẹ o. Káwa náà ká má fi ara wa tọrẹ, ká má fi.
Ẹ̀yin tẹ́ bá lọ fi gáàsì inú ẹ̀, má gbé kọ́ọ̀lù.
Tọ̀.
Ilé epo náà wọ́n máa ń sọ ìgbà wọn lẹ́lòmíì ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé òun fẹ́ pè nílé epo. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ dákun o, à ń bẹ̀ yín o.
Bẹ́yìn bá wò pẹ́mí tí yóò jọ yín lójú, àwọn tí ó wà ń bẹ̀ tí yóò tún ṣàkóbá fún, ṣe mọ̀ pé kò ń ṣèyàn kan. Ẹ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín.
Tó bá ṣẹlẹ̀ tán.
Kò ní di tiwọn nìkan mọ́.
Hello, ẹ káàárọ̀ o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, mọ́mí Rachel ló sọ̀rọ̀ láti Ìlérò.
Láti ìlú wo?
Láti Ìlérò.
Ìlérò, à ń gbọ́ yín mà.
Ojú ọ̀nà tó lọ sí ọ̀nà ọjà Elérò yẹn. Ẹ jọ̀ọ́, afẹ́fẹ́ bá wa mójútó. Àti èyí tó gba ọ̀nà Alóko lọ́jà lọ ọ̀nà Ayétòrò. Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ bá wa mójútó, kò dáa tó.
Ìjọba lẹ́ẹ̀kì sí ìròyìn iṣẹ́ ojúṣe tiwa àbí ipa tiwa àwa ń ṣe yìí, ṣùgbọ́n fíìkì lè mójútó ń tiẹ̀.
ní ká bá yín gbé sórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ ṣe mọ̀ pé abẹ́rẹ́ kéré ló mọ àwọn olóṣèlú.
Wọ́n ń ké sí ọ pé ọba àwọn kọ bá wa mójútó o.
Abẹ́rẹ́ kéré ọ̀rẹ́ olóṣèlú, òun ní ọba yín sọ.
Lóòótọ́ pé Ọlọ́run.
Wo Ọlọ́run ní àwọn òpó kò òun lásán.
Tó o ti wá ara ilé ti gẹ̀ẹ́tì ẹ̀ wáyé, wọ́n gẹ̀ẹ́tì ẹ̀. Ẹ̀ ló, ẹ káàárọ̀ o.
Àrò àpò ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Màmá Wẹ́rẹ́ láti ìlú Ìràwọ̀ àti Isbo Local Government.
Yes ma, ẹ káàárọ̀ ma.
Wọ́n ní ohun tó dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Bọ́rọ̀ bá sì fi ìyẹnjú àmàwí nígbàgbà. Nílùú Ìràwọ̀, film center wa ó ti dẹnu kọlẹ̀ pátápátá.
Ẹ fẹ́ máa wo fíìmù.
Igbó tún wà kú sórí rẹ̀.
Tó.
Lẹ́yìn lẹ́wà ọ̀nà mẹ́ta yóò wá lọ tá à ń tọ̀ kọjá ń bẹ̀ lára film center yìí fẹ́ àfẹsẹ̀tọ̀ tí machine tọ̀. Àwa rọ alága local government wa, Ọ̀nàrẹ́bù Múyìwá Bàṣírù, kí wọ́n dákun, wọ́n ṣàánú wa. Wọ́n bá wa mójútó local government film center yìí nítorí àwọn ẹni tí ń rìn lọ lálẹ́ kí la mọ̀ tó lè jáde ńbẹ̀ kọ́lọ́wọ́n máa fi sílẹ̀ sọ wa.
Àmín.
Àpèrè wa fọlọ́hún sàfopọ̀ ọ̀gẹ̀dẹ̀ gúpẹ́. Arọ ọlá alága wa kí wọ́n dákun, ó síjú àánú wò wá. Àtìgbò níbàjẹ́, Òkè Ògùn oníbàjẹ́ o.
Àmín o.
Iléeṣẹ́ sífù ní oníbàjẹ́, ràwọ̀ ẹnìkọ̀ọ̀kan wo ní wọ́ọ̀kùn o.
Àmín, ẹ ṣé o.
Ẹ ṣeun, adúpẹ́, àmọ́ lóore o.
Ẹ ṣé o.
Àmọ́ wẹ́rẹ́ láti ìlú Ràwọ̀ àtìgbò local government.
Ẹ ṣé o. Àwọn ènìyàn ti pọ̀ lójú òpó ayélujára tí wọ́n ń wò wá, tí wọ́n ń kí wa. Alákà Saheed, wọ́n kí wa. Bẹ́ẹ̀ ni Ismail Ayuba, àwọn náà ń kí wa. Ẹnjìnìà Ọlátúnjí Fatiu Bọ́lájí, wọ́n ń kí wa o. Olúwafẹ́mi Gbọ́lágadé, wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Àyẹ́rọ̀nkẹ́, wọ́n ní well done. Ọlákòjọ Ìdòwú, akínyìn o. Ọlágbẹ̀nró Táíwò Ọlámídé, àwọn náà ń kí wa. Tọ́mì Ayọ̀bámi, Bùkọ́lá Akórèdé, Ìpàdé Dọ́lá Kọ́hìndé, Latifat Àjọrò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti kí wa. Ramon Adéwálé, Rájí Nasirulai Táíwò Anigilájé, Àwòyélékè Kọ́láwọlé, Elijah Sunday Mayegun Cousin, gbogbo yín pátápátá làkí. Kágbé ìpè ẹyọ kan sí i ká tó máa di gbàdàgbọ̀n. 070477064. Hello.
Hello.
Ètò tó kẹ́yìn náà rí, ẹ káàárọ̀ o.
A sòrèrè o.
Àmín Ọlọ́run.
Ìtura Olúwa.
Bá mi.
Àtàbẹ̀rẹ̀ kéré.
Ẹ káàárọ̀.
Ẹ̀mí gbogbo àlàáfíà ara Ọlọ́run ó ṣe fún yín o. A máa gbádùn yín púpọ̀.
Àmín o.
Ẹ̀yin náà gbádùn ara yín o.
Ẹ ṣeun. Àmín o.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ ọ̀rọ̀ ọ̀nà ẹlú àti àdó àwáyé yìí. Ẹ dẹ́kun, ẹ bá local government òkè local government sọ̀rọ̀ Kájọlà. Ọlọ́run ọdẹ́kun ó bù wọ́n ní sùúrù bí wọ́n bá bù pẹ̀ sí gbogbo gálọ́ọ̀bù wọn yẹn ní ká fi máa gbádùn. Alhaji Murana láti ilé sọba lójú láti lọ àánú sọ̀rọ̀.
Ẹ ṣé o.
Ó dàbọ̀.
Alhaji.
Ẹ sòrèrè.
Àmín tó ìtura.
Ẹ wo ẹ̀yin ará lé Kò sí nǹkan kan.
Kí ló tún kù báyìí? Ìròyìn tó bá kù lọ́wọ́ rẹ̀ kó lọ oríta.
Rọ̀. Ìgbòho ló kó lọ.
Àdúgbò no, ó mọ ìtumọ̀ oríta.
Kó tó ti di gbogbo gbà oríta yìí. Irọ́, kò yé mi o.
Ó ti múra mi wá láàárọ̀ yìí.
Kò yé mi, kò yé mi o. Mo ti
Mo lè kó lọ oríta.
Oríta bo ló kó lọ? Ṣé oríta Ìgbòho àbí bo?
Kí n sá ti kó lọ oríta kan. Kí n sá ti kó lọ sóríta kan.
Ẹ̀yin ará Ìgbòho, ẹ má bínú o. Ẹ̀yin ọlọ́mọ sábẹ́rẹ́ lọ́mọ ṣe tí ń kókù mọ́ bá yẹ ẹ̀ ní lónìí.
Àní kí n kó lọ sí oríta kan. Oríta kan.
Kò sí wàhálà.
Oríta ń wàá dúró níbi kínní, o mọ̀ pé àwọn oríta láwọn ìlú wọn ò kọ́ Olóbìrípo báyìí òyìnranda.
Wọ́n ní roundabout. Ok. Ok, ṣé ẹ̀ ń gbọ́ ọbaṣà ti lọ.
Tàmọ́ bá wí, tàmọ́ bá wí.
Sámọ̀gbẹ́ni Yẹmí lẹ́yìn torí àbámọ̀.
Ń dúró níbi kínní olóbìrípo níbi òyìnranda ń dúró bẹ́ẹ̀, ń wàá mọ̀ làgò gbọ̀ngàngbọ̀ngàn, ẹ wá gbọ́ ìròyìn.
Ìròyìn.
Tó mọ̀ èèyàn lè lu ọgbọ́n lóríṣiríṣi.
Iná mò ń sọ irú pé ìjọ tó bá fẹ́ Wọ́n mọ̀, èèyàn mọ̀ fi pawó ní content ni.
Àwọn èèyàn ò dúró ní. Kí ni O ti rí nísìnyí.
So irú ìjọ tó bá fẹ́ lọ. Mú ọ̀gbẹ́ni Yẹmí lẹ́yìn torí bó bá ti ṣe ìròyìn, àwọn ò lè mọ gbájúmú ná.
Mo sì sọ fún ọ, wọ́n sọ pé ẹ kí n kó lọ Owó ń bọ̀ ni, kówó sá ti wọlé, kò síṣẹ́ téèyàn ò lè ṣe.
Ah, content creator, àwọn ohun wọn mọ̀ ronú gan ni.
Ó dágbére, ó já mọ́ relé.
Ẹ̀yin ará ilé, ẹ̀ mà tẹ̀ ṣe wo yín ṣe ọlọ́bẹ̀ ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà látàárọ̀, ẹ kú ìrọ́jú, ẹ kú àìbínú, ẹ ṣeun.
Èwo ni ìrọ́jú?
Ẹ wọ́n gbọ́jú náà ni ẹlòmíín wá ń sìn tó jẹ́ pé ó yẹ kó sùn ni kò sì sùn, ó sì ń gbọ́ rédíò, ṣé ọ̀wá gbìyànjú. Ẹ ṣeun o, ẹ ṣé tẹ̀ ń fi gbogbo ìgbà tẹ̀ fi ń gbọ́ ìkànnì CP 89.1 FM. Èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi eléyìí tẹ́ ti ń gbọ́ wa wípé títí di ìgbà míì tá a tún mọ̀ pàdé lórí àwọn àkọ́tún ètò wa, ó dìgbà.
Tó bí ó ṣe jẹ́ lẹ́gbọ́n òun, gbogbo olólùfẹ́ ìkànnì yìí, àmọ̀rírì yín o. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, a sì mọ pàtàkì yín. Kódà àfi ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀, àfọwọ́yọ̀ bọ́kẹ́, àfi mú yín lábẹ́ bó ṣe lè kó mọ́. Ẹ̀yin lọ̀gá wa, nǹkan tẹ́ ẹ bá fẹ́ àwọn àtúnṣe, ẹ̀ lè kàn sí wa. Ọkàn wa á fi ọkàn tútù àti etí bẹ̀lẹ̀ jẹ́ á fi gbọ́ ọ.
Àmọ̀rírì yín. Ẹ má wàá gbàgbé ìkéde àti ìpolówó ọjà, ẹ gbé wá sí ìkànnì yìí, kábàá yín ṣe yóò ní ìtumọ̀, ajé yóò sì bùgbà yín jẹ. Ẹ ó rí wípé ọwọ́ Ọlọ́run yóò dáwọ́lé iṣẹ́ yín. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Ẹ jẹ́ á pàdé láago 4 ṣaago 5 lórí ètò Mòsòrire. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. Lẹ́ẹ̀kan sí, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì.